Wá di àṣírí ẹ wá tú, òun kanra, ó fẹ́ máa ju ohùn lẹ̀. Ọmọ dá padà jáde, má fún mi lọ́wọ́ yẹn. Wò mí nà, mo jọ mùmú ni. Tó bá ṣe ẹni, tó bá lọ jáde kó lọ ṣe ẹni, mo tún sọ kẹ́ ẹ dé kẹ́ ẹ send ẹ̀. Tẹ́ ẹ bá lọ jáde ológun dúdú, tẹ́ ẹ lọ ń sọ pé ẹ lọ ṣe ewì kan, tẹ́ ẹ lọ ń pa irọ́ kan, kẹ́ ẹ lọ dárúkọ mi pẹ́rẹ́, kẹ́ ẹ lọ ṣe kí ni, kẹ́ ẹ lọ bà mí lórúkọ jẹ́ lásán, wàláhì no go come America again. Àbí tó bá ti wọlé kó gbé ẹ ní airport. Ọmọ wàá mú gàrí ẹbí ni, àbí kó má wọlé mọ́.
Tó bá gbé case wá sọ́dọ̀ èèyàn, èèyàn máa ṣe findings. Ó ń sọ fún yín, blogger kan blog ibi tẹ́ ti jìjọ sọ̀rọ̀, tó ń sọ pé òun ò tẹ̀ rántí orúkọ ẹni náà, private number náà fi pé òun. Ṣé ọ̀rọ̀ yẹn òrùn ní etí ara
Ó rùn mà.
Nǹkan tẹ̀mí kàn rí sí ọ̀rọ̀ yìí ni pé number one, èpè ẹ̀ threatening tó fún yín yẹn, ó gbọ́dọ̀ lọ sí homeland office. I will ginger and swagger you to do that.
Ó máa dé bẹ̀.
Number
I no be pastor dé bẹ̀.
Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe eléyìí, anybody ò call wọn, ìkà ni wọ́n, olè ni wọ́n, àgbàlagbà olè, olè tàn òun ni wọ́n. Ọlọ́run tí wọ́n máa ràn yín lọ́wọ́ mà.
Àmín mà, God bless you.
Èmi kàn fẹ́ mámọ̀ràn kan wá wípé this man need to be sued. Ṣẹ́rí tá a bá ní ká máa ní sùúrù, ká máa ní sùúrù, bí gbogbo ẹ̀ tí máa máa ṣe rádaràda ni. Ó yẹ ká fẹ́ nìkan jó òfin. Tágbàlá Gabriel bá sọ wípé ti Muyideen òun lòun build ẹ̀, òun ò tó fẹ́ dàrú. Àwọn kọ́ ni wọ́n build Ológun Dúdú. Tí èèyàn bá mọ nǹkan tó èèyàn máa sọ, kí èèyàn dákẹ́.
Pé a ò tí ì kúrò lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Kúnlé Ológun Dúdú, òun náà ni ohun tá à ń sọ lọ́wọ́ yìí. A fẹ́ padà sórí message tí bàbá Ológun Dúdú tó send sí èmi ìyá alájẹ́ o. Ẹ já padà síbẹ̀. Ológun Dúdú, à ní ẹgbẹ́ kí ní ẹ̀ jáde, ẹgbẹ́ wa o, ẹ jẹ́ kí n wá o. Ó kẹ́ jẹ́ kí n lọ láti gbé, kí n má dára mi láàmú gbà yẹn. Mi ò tẹ̀ tí ì save number sórí fóònù mi. Ok, mo ti rí picture wọn náà ni mo fi rí. Go to do to.
Táwọn ọmọ Dayọ̀ kan bá sọ pé wọ́n ti settle pẹ̀lú Àgbàlá Gabriel, kò sí tó burú níbẹ̀, ó dáa. Ìyẹn gangan là ń fẹ́. Ó yẹ kí wọ́n bọ́ sójú gbangba káwọn ìyàwó àtàwọn ọmọ Dayọ̀ tó kù ó gbọ́. Tí wọ́n bá gbọ́ ni ànírẹ́nì kankan nínú wọn kó wá gbá mi láago. Ó pẹ́ tí sú èbèbè tí ń sọ páyà ń bẹ ọmọ pọ̀ ńlẹ̀.
Adéyẹmí Adé.
Ṣé bó sọ fúnra rẹ̀ nínú interview tó ṣe pé gbogbo ìyàwó tó bímọ àtàwọn ọmọ tóun ò béèrè mọ́ níjọ́sí kí wọ́n foríjì òun? Ta ló lè sọ báyà kan nínú wọn ló gbá mi láago tó ní kí n ràn wọ́n lọ́wọ́ pé dúkìá dà?
Ó ṣe máa ní kí n ràn wọ́n lọ́wọ́.
Kàkà kí n gbẹ́jọ́ apá kan dá, mo gbọ́rọ̀ sórí agbágbé ní tó jẹ́ pé Dayọ̀ yìí tí gbogbo wa ń pariwo rẹ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, ọ̀gá ni mo jẹ́ fún ní 1990 tá a jọ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ King Sunny Adé ní Jíbówú. Ẹ tún lọ rè béèrè. Àdìjọ ń ṣiṣẹ́ ní 5 and 6 lèmi pẹ̀lú Dayọ̀. Èmi ṣáájú wọn kúrò lọ́dọ̀ King Sunny Adé tí mo lọ dá dúró. Bí mo ṣe lọ dá dúró tó àkúrò lọ́dọ̀ ara wa. Dayọ̀ fọjọ́ kan yà mí rí, ẹ wí fẹ́ lẹ́nu kó gbẹ́nu rẹ̀ sápò.
Gbọ́ àgbẹ̀ni kankan sápò, Mr. Ológun Dúdú. Kílẹ̀tẹ̀ lọ fi kanra mọ́ ẹ̀yìn King Sunny Adé tó nínú voice note tó yẹ bá àwọn ọ̀rọ̀ tó bá àwọn sọ, conversation yìí tó jáde. Ìwọ pé Sunny Adé ló fi gbogbo ọjọ́ ayé ẹ̀sìn. Ṣé àwọn ló fẹ́ gbogbo ọjọ́ ayé ẹ̀sìn ni? Ṣé ó sì àgbàlá rárá ni? Ẹ jọ̀ọ́ o, ẹ máa wo, ẹ wo wọn mọ̀ kí n kẹran mẹ́ran kíkọ́ mọ̀ kankan pa, ẹ mọ̀ gba flash ni mọ́. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ máa dá mi tẹ love and like. Ẹ máa power tap. Ẹ tẹ wà lórí TikTok now. Ẹ jọ̀ọ́, ẹ máa bínú ṣe pé TikTok yẹn mi ò tí máa ṣe dáadáa. Ẹ máa bá mi power tap o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ máa bá mi press love, love, love lórí YouTube náà. Ẹ ṣé. Kí Sunny Adé tí bàbá Súlẹ̀sú Èbèbè gan tó sọ gẹ́gẹ́ bí according to you tó ló fi gbogbo ọjọ́ ayé ẹ̀sìn. Kílẹ́tẹ̀ ẹ̀rọ pín sí lọ́rùn, kílẹ́tẹ̀ ò ṣe orin kó sọ fún ẹ̀sùn ẹgbẹ́ àti Sunny Adé tó pọ̀ ọ̀gbọ́n nígbà tára Súlẹ̀ Sú Èbèbè òyà kágbàlá Gabriel lọ́ọ̀rẹ́ gbé ládó, ṣèbó ti bẹ́ẹ̀ ṣiṣẹ́, ṣèbí wọn ló fi gbogbo ọjọ́ ayé ẹ̀sìn. Kílẹ́tẹ̀ ò ṣe rú èmi bẹ́ẹ̀? Ológun Dúdú o, èyí kù díẹ̀ káàtó, àní má fi nù wá mọ́ jẹ́. You are now claiming it was your friendship. Friendship rẹ nígbà tí kíní kíní jabalajabẹ tó hàn lábẹ́ nínú kámẹ́rà tó pọ̀ òrí friendship rẹ nígbà tí friendship rẹ wà nínú ìṣòro tó nígbà tó gbalẹ̀ fún ṣe nígbà ó mọ tí ó ṣe gbogbo ẹ̀ náà lẹ́ padà gbọ́. Ṣé friendship ẹ nìyẹn? Ṣé friendship ẹ náà ló mẹ́jọ ẹ̀ wá sórí afẹ́ tó wá ń sọ̀rọ̀ ẹ̀mí pé ó mọ ogo kìíní kan yóò ṣe gbá kan? Ọ̀rọ̀ friendship ẹ náà ni. And he said he's a friend. Mo ní a friend in need indeed ni. A friend in need is a friend indeed. Àìgbò lẹ́yìn eléèbó ti ń pè in need so wà bẹ́ẹ̀. Wọ́n ti ní DYK chairman DYK múlẹ̀ àbíkú ní Jeremiah sọ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ lẹ́ni ká ṣe pè náà. Ẹ jẹ́ ká continue. Mummy Bukola Juliana, bàbá yìí fún wa ní Wọ́n fún wa ní bóbò, wọ́n fẹ́ máa fún wa ní bóbò wọn ni wọ́n rò bá àmọ́ ni létí mo lock white phone ní lock má lock mọ́ náà.
Mo kúrò lọ́dọ̀ King Sunny Adé, mo lọ sílùú òyìnbó.
Aṣàbíbèlè.
Mo dé láti Amẹ́ríkà ní year 2007. Ipò ìbànújẹ́ ni mo bá Dayọ̀ tó ti dọlọ́ títí mò gógóró kiri. Mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀ yìí?
Nínú ìrìn àjò ẹ tó lọ travel yẹn, ṣé for 2 years àbí tó fi lọ? Bó o ṣe claim pọ̀ ọ̀rẹ́ ẹ̀ ní ọ̀rẹ́ kò rí kò sọ ẹni, ó dẹ̀ pé láàrin ọdún 2 yẹn ló fi jẹ́ pé nígbà tó dé ló ṣe mọ̀ yìí pé wà nínú ipò, ló fi wá rí nínú ipò ìbànújẹ́. So láàrin gbogbo àti ọ̀gá ti wà mẹ́rin, wọ́n gan ti gbàgbé ẹ̀. Ẹ tó bá sì sọ nìkan ló rántí, ìgbà tó tuntun lọ tún gbàgbé ẹ̀, o lè sọ pé claim rẹ̀ and you are claiming friendship. Mọ̀mí Olúkẹ́mi lẹ́rìndé.
Ọba tó dá wa sún èbèbè ò rí bí eléyìí kí n tó lọ sílùú òyìnbó. Gbogbo ọ̀rẹ́ wọn ló lógun dúdú, ìwọ gangan là ń dúró dè. Mo ronú ronú pé ọ̀nà wo ni mo lè gbà láti ran Dayọ̀ lọ́wọ́. Ọjọ́ tí ọjọ́ pé mo kàn gbọ́ kọ́ọ̀lù kan lórí aago ni. Ẹni ọ̀hún béèrè pé ṣé mi lológun dúdú? Ó ní.
So definitely ìwọ kọ́ ló press button yẹn. Ìwọ ń ronú ọkọ̀ ẹ̀pọ̀nà wo ló fẹ́ fi mú ràn lọ́wọ́ torí gbogbo ẹ̀ la máa bẹ̀ yàn nànà. So ọkọ̀ gbọ́ ìpè ni, ìwọ kọ́ ló press button yẹn. Ọlọ́run fọwọ́ tọ́ ẹ jẹ́ ká Ayọ̀ Fáyọ̀ṣe irú wọn lẹ̀ tó ń jẹ noodles.
Ẹ kú rọ̀ lẹ́sà. Ó ní ẹnìkan la rí tó ti mọtí yó, ó ń bẹ nínú gọ́tà lábẹ́ bíríìjì Òṣòdì. Ó ló dárúkọ yín bóyá ẹ lè wá mú kúrò níbẹ̀. Ó lóun ló ní kí wọ́n bá ń pè mí, kò rántí ọmọ, kò rántí ìyàwó. Mo wá rẹ́ nìkan pé kó lọ yọjú sí wọn.
Bóyá ẹjọ́ mọtí ni Ọlọ́run, bóyá ẹjọ́ ń ṣe fàájì, máa ń ṣe, bóyá kí n má sọ pé máa mọtí, bóyá ẹjọ́ máa ń ṣe fàájì ni, ó lè rí bẹ́ẹ̀. Ẹni tí wọ́n bá jọ ń ṣe fàájì tó jẹ́ pàdípàdì ni wọ́n máa rántí pé bóyá tíjọ́ máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá kó tó di kọ́ lọ́n gbà ṣàkóso, kó tó di pé travel tó fi ní kọ́ lọ bá yín ṣe get àmọ́ bóyá tẹ́lẹ̀ ẹ̀dẹ́ni kó pè nìyẹn moment yẹn fine, kò kàn wá, ẹ ṣáà máa fún wa, wà ní máa mú gbogbo ẹ̀ lẹ́ o, àmúlẹ̀ o, sọ̀rọ̀ sókè.
Àárín ọjọ́ kejì sọ́jọ́ kẹta ló wá bá mi ní Màgódò. Ọjọ́ tó wá la gbéra tí mo gbé sínú mọ́tò mi, ọmọ jì mo ló yá ládó Èkìtì, ó tó gẹ́ Kúnlé Ojú Adé, Túndé Awósìyàn, àjọ wà lọ́pọ̀ mi ni. Adájọ́ tán mo ní kí ni ṣíṣe àsìkò.
Wá Mr. Kílẹ̀ tó fi gbé bàbá Sólè Sòbèbè lọ sádó nígbà tó fẹ́ ràn lọ́wọ́? Ìgbà tí wọ́n fẹ́ ràn lọ́wọ́ nígbà yẹn, kílẹ̀ tó fi gbé sínú wọn bá jíìpù tó fi gbé lọ sádó? Ṣèbẹ́ kò ló wà ẹ tó ń challenge Àgbàlá Gabriel pé kílẹ̀ tó kílẹ̀ tí wọ́n fi gbé lọ sádó, kílẹ̀ tó ràn lọ́wọ́ nílùú Èkó yẹn? Ẹ̀yin náà lẹ́kọ́ bẹ̀rẹ̀ gbèsè ayé, lẹ ti kọ́kọ́ mú ẹni lẹ́ni lẹ ti dá padà sí village. Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀, torí wọn nínú ọ̀rọ̀ tó sọ́ọ̀sì, wọn ló kì í mọ́lẹ̀ tó gbé sínú mọ́tò, ìwọ ló gbé lọ sádó, wáyà tó fi gbé kúrò lẹ́kọ̀ọ́. So ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe ológun dúdú ò lè ṣe mùsùlùmí sí èbèbè lẹ́kọ̀ọ́, kó dẹ̀ máa mójútó pọ̀ ọ̀rẹ́ mi ni wà lè máa wo, wà lè máa mójútó. This is super story. Olóògbé nǹkan wọlé, mo ń bọ̀, ẹ jọ̀ọ́ ẹnìkan tẹ bá. This is super story. This is super story. Ṣáà kò mo gbọ́ síbẹ̀ ẹ̀dùn kan tí mo mọ́ dànù máa gbé wa. Ó rán bàbá yẹn, ó rán lọ́wọ́ nílùú Èkó náà. Ó gbé lọ sádó ni. Kí ló tó fi gbé lọ sádó? Ìwọ ló kọ́ mọ́ màá yẹn lọ sádó. Èyí lẹ́yìn kọ́ mu lọ sádó. Ìgbà tí wọ́n gbé lọ síbẹ̀, nígbà tó ṣe gbalẹ̀ sí fún lẹ́kọ̀ọ́, kó wá já sìmẹ́ǹtì fún kó máa tà. Kí o gba ṣọ́ọ̀bù fún, kó rẹ́ǹtì ilé fún, kó gba ṣọ́ọ̀bù fún, kó wá bá já sìmẹ́ǹtì sílẹ̀, àbí kó tiẹ̀ bá já table water. Ṣé ẹni pẹ́ ìṣàbòsí Ọlọ́run.
Òyì lọ́lọ́lá Peter Fáyọ̀ṣe jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì. Dayọ̀ tó kú Suebebe tó lọ. Ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ tí mo ní lẹ́kọ̀ọ́ ní nílé Ifẹ̀ pẹ̀lú Adó Èkìtì wọ́n bẹ láyé, wọ́n lè ṣẹ̀rí ọ̀rọ̀.
Gbogbo yẹn lẹ́kọ̀ọ́ wọ́n kò fẹ́ra kẹ́rẹ́ ti
Mo lọ bá Fáyọ̀ṣe, ọ̀gá ẹ dákun ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣẹ́ fún Dayọ̀ Suebebe. Gómìnà Fáyọ̀ṣe onírúurú iṣẹ́ wo ló lè ṣe? Mo ló ní tíátà ní Dayọ̀, ó ń kọ̀ǹpóòsì, ó ń ṣeré, ó lè ṣiṣẹ́ nílé iṣẹ́ rédíò wọn. Ọ̀gá ní kí n mú lọ bá àwọn tó wà ń bẹ̀, mo mú débẹ̀.
Ọjọ́ tá a débẹ̀ ló kọ application, wọ́n ṣe interview fún kọ̀yà ní lẹ́nu pọ́jọ́ kejì ló bẹ̀rẹ̀. Program orí rédíò ló kọ́kọ́ ń ṣe. Ìgbà tó pé oṣù 2 tí mo fẹ́ fi ilẹ̀ sádó ni mo tún lọ bá wọn, ni wọ́n tún gbé tẹlifíṣàn program fún Dayọ̀. Àárín ọ̀sẹ̀ kan tí mo mú dádó ni mo gbalẹ̀ mìrẹ́ǹtì fún Dayọ̀. Mo ṣeré bí oṣù 2 pẹ̀lú ẹ̀ nígboro Adó kí n tó máa lọ. Mo dúró, mo fẹ́ ṣú ọ̀pẹ́ òní mò gógóró mọ́ kí n tó kúrò níbẹ̀. Mo padà sí Amẹ́ríkà, ọdún 2 ni mo lò. Ìgbà tí mo dé, wọ́n ti lé kúrò lórí rédíò and television station Èkìtì nítorí ògógóró mímu. Ṣé èbèbè ti padà kí n tó dé, ó ti padà dẹni tí ń fẹsẹ̀ gbá títì kiri. Mo gba gbogbo ìyànjú pé bí ṣe màmá Wálé, bí ṣe ìyàwó ẹ̀ àkọ́kọ́, kó wá dúró ti Dayọ̀ lẹ́kìtì. A ṣe gbogbo akitiyan títí ó lòun ò fẹ́rẹ́ nikẹ́ni. Àwọn ọ̀rẹ́ ló lè mọ wàhálà tí mo ṣe. Ìgbà tí mo gbìyànjú títí tí Dayọ̀ respond.
Ṣe ni pé bàbá yìí DKY múlẹ̀ nìyí, wáyé tó jẹ́ pé ìyàwó alẹ́ lẹ̀ ń contact nínú gbogbo sórí tá a gbọ́ yìí, òun àti ìyàwó Wálé ti fira wọn lẹ̀ ní 80s. Boyfriend and girlfriend ni wọ́n bá wọn dára ẹ̀. Ṣé wọ́n láwọn fẹ́ra wọn ni? Ṣé wọ́n láwọn ṣe wọ́n so yege ni? Lẹ́yìn ìgbà yẹn tó ti ní girlfriend and ṣé èèyàn ìdandan ni kéèyàn ní boyfriend and girlfriend? Ṣé èèyàn ní boyfriend and girlfriend ni? Kéèyàn kí ìrìn àjò dẹ̀ lọ kún ọ̀dẹ̀ kán dẹ̀ má fẹ́ra wọn. Mọ́fọlá Davis lọ́wọ́ kan mọ́. Wọ́n dẹ̀ oníkàkùn dẹ̀ ti lọ. Wáyé tó fi jẹ́ ìyàwó lẹ́lẹ́ náà pè. Ìyàwó tó ti rì mánì láti 80s. Ẹ gbà mí kẹ́. Ṣé iná rí nǹkan tí máa ṣe? Obìnrin tẹ́lẹ̀ pé ó ti rì mánì láti 80s. Tó ti láwọn ọmọ tó ti dàgbà, tó ti láwọn ọmọ 40 years, lẹ́sẹ̀ṣẹ̀ ń ṣàbòsí lẹ́lẹ́ wá pé ìyàwó kó wá dúró tì, kó fi ilé ọkọ sílẹ̀ kó wá dúró tì. Ẹ jọ̀ọ́ ẹ máa wò ó, ẹ wo àwọn èèyàn wá o. Kí ìyàwó lè fi ilé ọkọ sílẹ̀ tó ti lọ tó ti bímọ bẹ̀, ibo ló fẹ́ dágbére kó ń lọ? Ẹlẹ́tà ìyá wálé pé kó tiẹ̀ wá jókòó tì, kó wá jókòó tì. Àwọn ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà, irú àwọn ọmọ tẹ́lẹ̀ wọ́n ń pè yín yẹn tó sọ fún yín, àwọn ìyá wọn ò gbọ́dọ̀ wá jókòó tì, ẹ gbọ́dọ̀ get in touch pẹ̀lú àwọn ìyá wọn. Àwọn tó ń fi private number pè yín, àwọn ọmọ tẹ̀ mọ orúkọ yẹn, ẹ gbọ́dọ̀ sọ pé kán wá bá yín, ẹ gẹ́ kán wá bá yín dúró tì. Ẹ jẹ́ ká máa gbádùn bàbá ológun dúdú lọ.
Tí ò rẹ́dì láti gba correction ni mo padà sílùú òyìnbó. Ìgbà tí mo wá gbọ́ pé ó ti lọ Àgbàlá Gabriel, inú mi dùn dé góńgó. Mo wá ta kété, bóyá tó bá ń bẹ lọ́wọ́ wọn ó lè ṣoríire.
Ìwọ ẹ máa gbọ́ fún ara ẹ gbọ́, ó ta kété. He was not in the picture. Kó tó di Àgbàlá Gabriel gbé position olóròbó wà. Tó bá gbogbo ẹ̀gbọ́n wà á rí position tó wà, wà á rí àwọn pictures, wà á rí videos. Ṣé ẹ ṣe findings yìí? Ó yẹ kẹ́ ẹ ṣèwádìí dáadáa, bàbá ológun dúdú. Tẹ́ ẹ bá ṣèwádìí dáadáa, gbogbo story super story tẹ́ ẹ fún wa yìí, ẹ ní máa fún wa. Kí lè tẹ́ fi takété sí bẹ́ẹ̀ sí yín? Ọ̀rẹ́ mi ni àjọṣe kiri kan, àwọn ọ̀rẹ́ á sọ pé kánkán ń dé. Ọ̀rẹ́ ẹni bẹ́ẹ̀ sí ẹni, kò rí kò sùn ẹni, ó wà nínú ìṣòro, ó yọjú síbẹ̀, ó tún wá gbọ́ pé nìkan tiẹ̀ gbọ́ wá gbé, ó tiẹ̀ wá lu opportunity yẹn kó wá fi ṣe kíni, kó gbójú jáde, ó wá lọ takété. Ní ìsìn wọn ṣe wá jáde síta wá ń ṣàbòsí ẹ gbọ́ tó takété yẹn, ó yẹ kó continue kó máa takété lọ ní bàbá Ọlọ́run. Ó lè má ṣàgbàlá Gabriel ló máa ṣẹlẹ̀ sí, ó lè ṣẹlẹ̀ òmíì. Irú wà báyìí ò dáa. Ó yẹ kó ẹ báwo lẹ continue kẹ máa takété lọ, kẹjọ yẹ takété. Wáyé tẹ fi wá takété, tẹ fi wá takúta síta ń sìn, ẹ takọ́rọ́, ẹ takótó síta torí ẹ takété tẹ́lẹ̀ ni. Wáyé tẹ wá jáde síta ń sìn, ẹ fẹ́ gbowó, ẹ fẹ́ pawó, ẹ wà ẹ rí orin tẹ fẹ́ kọ, kò ewu òsì mọ́, anybody ò sẹ̀yìn ọkọ̀ sójà àti níjọba sójà mọ́, ẹ rí wì kọ́ mọ́. Ẹ lè kọ ewì sáwọn èèyàn kó jọmọlúwàbí, ẹ kí àwọn èèyàn dáadáa. Àtúbọ̀tán ló yẹ kẹ́ máa rò báyìí.
Àtúnṣe sì lè wà, mo dákẹ́ mò ń wò. Tí mo bá béèrè nípa ogún ẹ̀tọ́ ni, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀, ṣé bàbá wọn ò sọ̀rọ̀ sí wọn létí rí?
Ìwọ ní bàbá ní pé tóun bá béèrè nípa ogún ọ̀rẹ́ òun, àti tó bá béèrè nípa ogún ẹ̀ pé ẹ̀tọ́ òun ni, it is not your right. Right yẹ kẹ̀ béèrè pé lọ́kàn yín bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá ni, èwo ti yín bẹ́ẹ̀. Èyí tẹ́ ti àbádùn ẹ̀ pé ńgbà tó ti mú ògbógbó káàkiri ẹ̀ ti rí pé wẹ́ẹ́ tó bá máa kú kó kú nìyẹn, tó bá máa yè kó yẹ ti ṣe mọ́tọ́ lọ́rọ̀ yẹn ti gbìyànjú ẹ kúṣẹ́.
A condemn effort yín. Ṣùgbọ́n gbàtẹ́lómi rẹ̀ tó ń pè wá inú pé ẹ̀mí ti fẹ́ bọ́, kó tó di pé Súlè Suebebe jáde tó ṣe fídíò yẹn, ipò wo lẹ̀yin rògbò wà? Ipò wo lẹ̀yin rògbò wà? Ó kù díẹ̀ káàtó. Ẹ̀tọ́ yín kẹ́ ẹ béèrè ẹ̀tọ́ ẹ̀. Èló lowó tẹ́ ẹ dánú ẹ̀? Èló làjọ tẹ́ ẹ dá tẹ́ ẹ kó síbẹ̀? Ipa wo lẹ́sà? Common greeting kan kẹ́ ẹ pè lórí fóònù kẹ́ ẹ kí. Bóyá tó bá tiẹ̀ ń gbúrò àwọn èèyàn dáadáa, ó ṣeé ṣe kọ́nà tún lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kẹ́yìn tẹ́ tiẹ̀ jọ́ rẹ̀ kẹ́ ẹ tún pè, kẹ́ ẹ kí, kẹ́ ẹ bá ṣàwàdà, kẹ́ ẹ jẹ́ kó rántí à inú àá máa dùn pé tọ́ ẹ má wọrí, Ọlọ́run á fún lálàáfíà láṣẹ pé kóun náà tún padà. Ṣùgbọ́n gbàtí gbogbo yẹn ẹ abandon ẹ̀, níbo lẹ wà? Ẹ mọ̀ pé wọ́n bá tó bá neglect èèyàn pé kò dáa, ìrònú gan lè pa ó pààyàn kíákíá. Tó wà ó pé ah, nígbà tí mo wà ní Ṣàngó Òde, Mama Z, God bless you, you're welcome. A máa rò pé nígbà tó wà ní Ìjẹ̀bú Òde, tó wà ní Ṣàngó Òde, kò tó da ya gbá pé ah, ó dẹ̀ mọ̀ bó ṣe ń ṣe. Kò dáa. Ọlọ́run, tẹ́ bá fẹ́ràn bàbá Súlè Suebebe, tẹ́ fẹ́ràn ìdílé ẹ̀, tẹ́ bá fẹ́ràn bàbá Súlè Bèbè ṣe claim, ó yẹ kẹ́ protect àwọn ọmọ yẹn. Kò yẹ kẹ́ jẹ́ kórúkọ bàbá Súlè Bèbè, kò yẹ kó bàjẹ́. Kò sí ẹni àmọ́ táwọn èèyàn lè gbé fún pé kẹ́ wá fi defend character ẹnìkan tẹ́ dẹ̀ mọ̀ kó máa affect àwọn ọmọ ẹ̀, ẹ̀ bá má ṣe. Tẹ́ bá fẹ́ràn bàbá Súlè Bèbè bẹ́ẹ̀ ṣe fẹ́ràn ẹ̀, kò yẹ kẹ́ ẹ ṣe nǹkan kan tó máa jẹ́ káyé ó máa ṣépè fún àwọn ọmọ yẹn láì nídìí. Ṣé báwọn ọmọ rẹ̀ yín ni? Bàbá Súlè Bèbè ó lè kú lónìí, ṣùgbọ́n kò kú. He lives torí àwọn ọmọ ẹ̀ wà láyé, wọ́n wà láyé. Mo expect kẹ́ ẹ pa àwọn ọmọ yìí, kẹ́ ẹ get in touch pé àwọn ọmọ kẹ́ ẹ tiẹ̀ gúgú àwọn ọmọ yìí, ìjọba òun láṣẹ lè mo fẹ́ bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀, kẹ́ ẹ béèrè nípa ìgbésí ayé wọn. Bàbá yín ti kú tán sìn, kí ni wọ́n ń ṣe? Báwo ni ṣé òun kọ́ṣẹ́ ni, ṣé òun lọ school ni? Níbo ló bá dé? Ìrànlọ́wọ́ mo fẹ́ ṣe fún yín. Tó bá yẹ pé lóòótọ́ ọ̀rẹ́ nìyí, tẹ́ ẹ bá ní assistance kọ́kọ́ tẹ́ ẹ lè ṣe financially, ẹ lè pè wọ́n pé àtọ̀ bàbá yín ti kú tán, mi mọ́, mi ò sí àràǹdì ni o, ṣùgbọ́n ẹ̀yin ọmọ ẹ gbà, ẹ pín láàrin ara yín. Kálẹ̀ bá ti ṣe, á máa dúpẹ́, á tún máa sọ dáadáa lọ́jọ́ tòní pé nǹkan báyìí lè ṣe. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ̀ contact, nǹkan táwọn yẹn máa fi mọ̀ yín òun ni pé ẹ sọ ọ̀rọ̀ àlùfàǹṣá, ìdẹ̀jẹ̀ ká yóò máa ṣépè fáwọn ọmọ yẹn. Nítorí fi mọ̀ yín ò dáa. Tẹ bá kílè bọ́ rẹ̀ bàbá wọn nìyí, ẹ tún wá ń parọ́ má láàánú àwọn ọmọ ẹ̀. Ṣé ẹ fẹ́ káwọn ọmọ yòórá láàánú ni? Tí bàbá Súlè Suebebe bá ṣẹ̀ yín nígbà tó wà ní ayé, ó yẹ kẹ́ ẹ dáríjà àwọn ọmọ ẹ̀. Nǹkan tẹ́ bá ti lọ fi ojú àwọn ọmọ yẹn tẹ́ lọ fi hàn òde gẹ́gẹ́ bí àwọn ọmọ aláìmoore, ẹ fẹ́ kí àwọn èèyàn sá sẹ́yìn fún wọn ni láti ràn wọ́n lọ́wọ́, tí ọ̀rọ̀ dẹ̀ rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ protect àwọn ọmọ yìí, a gbọ́dọ̀ protect ọjọ́ iwájú wọn. Ní gbogbo ìta ń ṣe yìí, kékeré ní Àgbàlá Gabriel ń bẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ yìí, àfẹ́ ká yóò rí wọn bí èèyàn burúkú. A ò fẹ́ kí wọ́n forí gbé èpè àtẹ̀gún. A fẹ́ kọ́mọ aráyé kó lè ṣe wọ́n lóore, a fẹ́ kó wà láwùjọ ibikíbi tó bá ti rí wọn, káwọn èèyàn kí inú wọn dùn sí wọn. Fún àwọn bàbá Súlè Suebebe nìyẹn. A fẹ́ kọ́mọ aráyé ó fi oore kó fi wá wọn rí, kó fi oore kó fi lé wọn lọ́wọ́ ni. A ò fẹ́ rí àwọn ọmọ ẹ̀, àfẹ́kẹ́ paint àwọn ọmọ ẹ̀ fún wa bí pé èèyàn burúkú ni wọ́n. Bàbá Súlè Suebebe tó bá jọ̀rọ̀ yín lóòótọ́, ó ti lọ sinmi, kí ló tẹ̀ jẹ́ kó sùn re níbi tó wà? Kí ló tẹ̀ dánú wọn lójú? Nígbà táwọn ọmọ sọ pé kí bàbá sùn re, kókò bàbá àwọn sùn re, èyí jáde síta lẹ́ ń pariwo má sùn, má sùn táwọn ẹni sẹ́. Connection tẹ́ bá ní pẹ̀lú àwọn friends yẹn, àwọn caucus of friends náà expect yẹ kẹ́ kóra yín jọ, ìrànlọ́wọ́ tẹ́ bá fẹ́ ṣe fáwọn ọmọ ìkẹ́ ṣe. Kì í ṣe pẹ́ni tó ti ṣoore fún wọn kẹ́ wá máa fojú, kẹ́ wá máa fi ibi, kẹ́ wá máa fi igi gún lójú, kẹ́ tó wá máa kó àwọn ọmọ yìí, kẹ́ wá máa sọ, kẹ́ wá máa nǹkan tẹ́ ṣe yẹn fẹ́ bá yé àwọn ọmọ yìí jẹ́, ẹ parọ́ mẹ́lẹ́dàá wọn. Ó kù díẹ̀ káàtó. Ọlọ́run inú ò ní parọ́ fún yín. Kì í ṣe pé yóò support Àgbàlá Gabriel lélẹ̀, ẹ fẹ́ ju àwọn ọmọ ìsẹ́nu kìnìún ni. Àwọn ọmọ ìsìn ní ìdìrànlọ́wọ́ nítorí ọwọ́ wọn ò tí ì tẹnu. Àwọn ọmọ tó yẹ pé ní ọjọ́ òkú bàbá wọn kò bá nǹkan kan dé, ìkan tiẹ̀ sọ pé ₦200 ló bá ń dé Ìbàdàn báyìí. Èmi nǹkan wà, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá owó mọ́tò, wọ́n ṣẹ̀ṣẹ̀ sẹ́ǹdì ẹ̀ fún kó lè wá ni. Àwọn ọmọ yìí ní ìdìrànlọ́wọ́. Èyí tẹ́ jọ́ bàbá wọn, tẹ́ ẹ mọ bá tẹ́ ẹ máa wo ẹ la Amẹ́ríkà ṣe, oríire wo lẹ ṣe, ìrànlọ́wọ́ lẹ ti ṣe fáwọn ọmọ yìí? Àwọn ọmọ Nàìjíríà onínúfù ọlọ́rẹ. Ṣé last week Ṣé last week ni mo sọ pé nìkan, àbí ṣé ó ti tó 2 weeks báyìí? Bí last week, ó rẹ̀ pé last week náà tí ẹnìkan ní pé ká fún Wálé ní 100,000. Ṣé ẹ rántí? Ẹni tó bá wà lórí ètò yìí, ẹ jọ̀ọ́ jẹ́ kí n mọ̀. Tí kan lára àwọn ìyá wa tí wọ́n send owó sí mi pé ìyá alájẹjọ, ẹ bá jọba mi fún Wálé. Mọ́mí Lọ́lá Ọdúnlami, God bless you mọ́mí, ẹ kú ọjọ́ mẹ́ta. Lórí ètò yìí mo dẹ̀ pé Wálé, ẹni tó bá wà lórí ètò jẹ́ kí n mọ̀. Mo pe Wálé, mo ní Wálé, ó wà surprise gan, ó pariwo ní ọkùnrin Sàláò Ìbídùn, wọ́n ní bẹ́ẹ̀ ni mà. Alájì Muyideen Òjìkùtù, àjọṣe ṣó lọ́jọ́ ẹ̀ ni mo rántí, Alájì Òjìkùtù. Wọ́n lè ní pé kí n fún mọ́mí Olúfúnkẹ́, God bless you, ó ní ọ̀fẹ́. Wọ́n ní kí n fún Wálé 100,000. Mo fún Wálé 100,000, inú Wálé dùn. Ó pè lè táwọn mọ́mí ẹ̀ ṣe, mo dúpẹ́, owó yẹn rìn sásìkò. Àwọn èèyàn kí wọ́n ṣe rí wọn, wọn kúkú gbàgbé wọn. Tó bá kúkú rán mi, màá jíṣẹ́. Tèmi nìyẹn. Ah, thank you so much for the gift. Tó bá ti rán mi, mò ń jíṣẹ́. Bí tèmi ṣe rí nìyẹn, ṣùgbọ́n ẹ má bà yé àwọn ọmọ ẹ̀ jẹ́. Ẹ jẹ́ káwọn, thank you so much. Ẹ jẹ́ káwọn ọmọ yòórá láàánú, ẹ jẹ́ kó rán lóore tó máa ràn wọ́n lọ́wọ́. Ẹnìkan lè dìde ló kó máa sọ pé ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jẹ́ kí n rán àwọn ọmọ ẹ lọ sílùú òyìnbó. Ọ̀rọ̀ burúkú tẹ́ ẹ ti sọ pé wọn ò mọ orí á máa jẹ́ kẹ́rù bá. Ṣé ẹ rò pé ìwà tí Muyideen wù lórí ìkànnì yìí, ṣé yìí rò bí wà tó dáa ni? Kódà gan pàápàá, àwọn èmi gan tí mi ò kí ṣàgbàlá Gabriel, tí mi lè ṣe gbogbo àwọn nǹkan tágbàlá Gabriel ṣe, ẹ̀rù gan bà mí láti sọ wípé bóyá mo fẹ́ ràn èèyàn kan lọ́wọ́ lórí ètò. Torí èwo la mọ ètèèyàn ṣe téèyàn tó padà jẹ̀bi lé lórí. Ẹ bá má ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ tẹ́ ẹ̀ sọ, kò sẹ́ni tí ò lè ràn lọ́wọ́ lọ́wọ́. Ìrànlọ́wọ́ ò pin síbì kan. Anybody lọ́lọ́run lè lò. Ẹ má bá yé àwọn ọmọ ìjẹ́. Àwọn ọmọ yìí ní ìdí ìrànlọ́wọ́. Ṣé wá lọ́rọ̀ tí òrìṣà tó bá wà lè gbè mí ni, fi mí lẹ̀ bó ṣe bá mi ni. Ṣe rí bàbá Súlè Suebebe, ó gbàdúrà láti nílé lórí. Ọlọ́run ọba mi sì ló gbogbo ọmọ Nàìjíríà rere ní gbogbo àgbáńlá ayé. Wọ́n sì ṣe ìrànlọ́wọ́ fún, wọ́n kọ́ ilé fún. Bàbá yẹn ní choice, Ọlọ́run ò mú lóhùn fúnra rẹ̀, kò dẹ̀ yọ brain ẹ̀, orí ẹ̀ pé, ọpọlọ ẹ̀ pé. Ó ní Ìbàdàn ló fẹ́ràn àgbàlá ẹ̀, níbi ẹ̀ bá ń kọ́ sí. Wọ́n sì gba àwọn òṣìṣẹ́ méjì tó ń tọ́jú ẹ̀. Ìkọ́ padà sálọ lára àwọn òṣìṣẹ́ yẹn o, torí egbò òun irú yẹn ti pọ̀ jù. Ṣùgbọ́n ìta sọ pé bóyá ó lọ yẹn náà, kì í ṣe pé bóyá kò tọ́jú ẹ̀ bí ọdún kan. Wọ́n dúró ti bàbá yẹn, àbí ó tọ́jú ẹ̀ more than 6 months kó tó di pẹ́ nìyẹn lọ. Bọ́ ẹnì kejì yẹn dúró. Ohun tí ojú ẹ̀ rí, àwọn tó ń tọ́jú ẹ̀ gan wọ́n tún ṣubú. Ẹ̀ gbọ́ sórí ìdí bẹ́ẹ̀ ni, láì nídìí wọn ọmọ tó máa ń gbé wọn ṣubú. Ìyẹn ò ní wípé ọ̀rọ̀ àìsàn wọn kì í ṣojú lásán. Àti àdúrà àti medical line ni wọ́n fi tọ́jú bàbá ẹ̀, bàbá Súlè Suebebe. Bó ṣe ń lọ ilé ìwòsàn ni wọ́n tún gba àdúrà fún. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ fún ní ìtọ́jú ara. Wọ́n á bọ́jú egbò, wọ́n á wẹ̀ fún wọn, á fún bàbá lóúnjẹ, oúnjẹ àsìkò tó bá wù lóúnjẹ. Tí bàbá Súlè Suebebe fi kú, bàbá ló máa ẹ gbọ́ fúnra, bàbá ló máa ń send owó, ló máa send transfer owó tó bá fẹ́ kó máa fi ra àkáǹtì ẹ̀ lówó wà. Tó bá fẹ́ ra oúnjẹ sílé, ló máa sọ fún wọn pé ẹ fẹ́ sebẹ̀, ló máa send, ló máa transfer owó. Ẹ lọ gbọ́ ọ̀kan táwọn òṣìṣẹ́ tó wà mẹ́ẹ̀ sọ. Ó ló send owó fún wọn. Mo fẹ́ ra oúnjẹ, ó yá, ẹ ra nǹkan báyìí wá, ẹ gba nǹkan báyìí. Pásọ Gabriel tún máa lọ rà ní gbogbo àwọn tó tún wà ń bẹ̀. Gómìnà tó bá tún wà ń bẹ̀, lágbájá fẹ́ ra oògùn, ó fẹ́ ra kinní kan, wọ́n á dẹ̀ tún dá owó, á dẹ̀ tún kó fún wọn. Kí lẹ tó fẹ́ kó tó ṣe? Àwọn àwọn ọmọ yìí làwọn ń pariwo, làwọn fẹ́ kẹ́ ẹ bàjẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Ẹ má fi ọ̀rọ̀ ẹnu, ẹ má fi bàyé àwọn ọmọ yìí jẹ́, kí olóore àtàláàánú kó má bàa wọ́n wọn. Tẹ́ ẹ bá wà tó wà láyé, kálẹ̀ bá ń bèrè ẹ̀ lóòrèkóòrè ni. Tẹ́ ẹ rí ní òhó ọ̀pẹ̀ nípa pé kó máa gbóhùn ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ friends. Àbẹ́ǹtẹ́ pé ayé níbẹ̀ sí ẹ̀, ẹ̀yin kò ní kò sùn ẹ̀, inú àádùn pé òun nìkan ṣayé. Ṣùgbọ́n ní ìsó ti wá kú, kí ló tẹ̀ ti jẹ́ tó sinmi? Ẹ tí wàá fẹ́ fi máa fi òkú ẹ̀ fẹ́ máa fi méèkì owó. Ẹ̀ ń fòkú ọ̀rẹ́ yín méèkì owó, lẹ̀ ṣe part one, lẹ̀ ṣe part two, ẹ fi méèkì owó. Owó tẹ́ ẹ̀ fún, àbówó ilé tó tẹ́ ẹ rẹ́ǹtì fún gbà náà lẹ fẹ́ fi fídíò yẹn lẹ fẹ́ gbowó ẹ̀ padà. Ó kù díẹ̀ káàtó. Kẹ wá tiẹ̀ ṣe fídíò kẹ ní gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé o, ẹ dúpẹ́ o, ẹ sì lé o, ẹ rí gbogbo iṣẹ́ ribiribi tẹ́ ṣe o, ẹ kó tọ́jú o, Súlè Suebebe o, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ náwó sí, kẹ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo Nàìjíríà pé ó tún kù nìbọn ró o, ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ rẹ, dákun o, àwọn ọmọ yìí ò bá tún ṣe ràn wọ́n lọ́wọ́ o. Ha, kó tó yẹ kẹ́ ẹ ṣe ẹ ṣe bàbá.
Ṣé ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ni? Irú àwọn ewì yẹn, kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó tiẹ̀ ṣe tó bá débẹ̀, àwọn tó ṣojú tó ṣẹ̀yìn. Pásọ Gabriel ò tán mọ́ bàbá Súlè Suebebe, kò mọ bàbá yẹn rí from anywhere. Ṣe bẹ́ẹ̀ ní childhood friend ni? Kò mọ bàbá yẹn rí from anywhere. Ẹ wá dúró nǹkan tó ṣe. Ẹ̀yin tẹ́ bá ti jọ ń bọ̀ for donkey years, tẹ́ ẹ̀ claim donkey years tẹ́ ti jọ wà, ẹ wò gbèsè tẹ́yìn pé nígbà tó wà láyé kó tó kú, ẹ wo tẹ́ tún ṣe nígbà tó ti kú tán. Ẹ wò bá ní lórúkọ jẹ́ tẹ́ tún ṣe fáwọn ọmọ àti ìdílé bàbá Súlè Suebebe. Ẹ jáde sákẹ́sẹ́ pé gbogbo ẹ̀yin àwọn ọmọ ọ̀rẹ́ mi o, ṣèbí ẹjọ́ rìn ni, ṣèbí wà ẹ̀gbọ́n náà máa mọ àwọn obìnrin tó ń bímọ fún, ṣó wà lẹ́ẹ̀mọ̀ ni? Ẹ ní sọ pé ẹ tí ẹ mọ girlfriend kankan, àbí kò tí ì pé girlfriend tó ẹ pé bẹ́ẹ̀ ṣe close yẹn, kò tí ì pé girlfriend kankan rí lójú yín, àbí kàn wá bá yín níbi tẹ́ ti ṣe fàájì, àbí kẹ́ ẹ lọ kí ẹnìkan níbi kan rí, ẹ ní sọ pé ẹ mọ̀ náà. Ẹ lè sọ pé bóyá ẹ mọ̀, bóyá sọ fún yín pé lágbájá tiẹ̀ bímọ fún mi, lágbájá tiẹ̀ lóyún fún mi, ẹ mọ̀ náà. Ẹ wú wọn jáde, ẹ jáde síta kẹ́ bá wa wá wọn yẹn. Ìtẹ̀jáde síta yìí, ẹ wá ṣe sọ gbogbo kìíní, ẹ disappoint wa o. Ẹ ṣáà máa gbọ́ sórí yẹn lọ jàre.
Pẹ́nìkan bẹ, Ológun Dúdú Akéwì ló ń jẹ́. Ẹbí wọn, ṣé wọ́n rí mi rí? Bàbá wọn ló ní wàhálà yẹn. Ṣé mi lọ̀pọ̀lọ́ yín wá ń dẹ́rù bà? Ṣé torí pé mo dákẹ́ mò ń wò?
Ọ̀rẹ́, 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 ẹ wo ṣe ń ta sí. Ó tún tó ṣéèdì sórí òkú ọ̀rọ̀ bàbá yín ló nìyẹn. Ó ń tó Ológun Dúdú, ó ń tó ṣéèdì sí òkú ọ̀run. But you said he was your friend, he was your friend. Ló sọ fún wa, Ológun Dúdú. Ah, irú ọ̀rẹ́ wo ni ká wá pe ọ̀rẹ́ tì ní báyìí pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe yìí, tẹ́ ẹ ṣe yìí báyìí? Ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ gbọ́ mi, irú ọ̀rẹ́ wo ni wọ́n ní? Ṣé ọ̀rẹ́ bí Ológun Dúdú ni? Tètè máa ronú ẹ o. Irú ọ̀rẹ́ wo ló ní? Ǹjẹ́ o dẹ̀ gbàdúrà irú ọ̀rẹ́ bí Ológun Dúdú? Ẹ wo tó ṣe lẹ́yìn. Èèyàn máa ń gbàdúrà kéèyàn lẹ́ni tó ṣojú tó ṣẹ̀yìn. Ẹ wo tó ṣe lójú àti lẹ́yìn. Ah, Ológun Dúdú, Ológun Dúdú, dúdú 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 dúdú. Oníṣòwò ní ọ̀pọ̀lọ́ wọn dẹ́rù bà. Alájà wọn pàkúrú mọ́ ta lọ̀pọ̀lọ́ wọn dẹ́rù bà. Gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́. Kò tí ì kàn mọ́, mo sì máa fún yín lésì bàbá wa. Àkú ní ibú yín, ṣùgbọ́n àlàyé ọ̀rọ̀ la máa ṣe. Àwọn òkè ń búyàn lórí ìkànnì yìí. Ẹ má gbàgbé iléeṣẹ́ Landness Homes and Properties pé à ń ta ilẹ̀. Ilẹ̀ wà nílùú Ìbàdàn, ó wà lẹ́kọ̀ọ́, ó wà ní Ẹ̀pẹ́, níbẹ̀ ìjọ Lagos. Èyí tí ẹ bá fẹ́ ra lẹ̀, promo wà báyìí fún ti pọ̀pọ̀ ṣiṣẹ́ àyájọ́ ọdún kan tí iléeṣẹ́ Landness Homes and Properties tá a pé. Tó bá lè parí oṣù, àwọn owó yẹn máa increase o. Èyí tí lọ rà á, ó ní 15% discount nínú. Ẹ lọ rà á, ẹ lọ ra lẹ̀ wá báyìí. Ẹ dẹ̀ má gbàgbé nọ́mbà tẹ́ lè pè wá sí náà ní 09066989877, tàbí kẹ́ ẹ pè mí Ìyálájé courtroom pé à lórí ọ̀rọ̀ ilẹ̀, mo fẹ́ ra lẹ̀ o, èmi náà fẹ́ kọ́lé. Tó o bá ra lẹ̀, ò lè kọ́lé o. Ó yá, ó yẹ já tètè. Àbí kẹ́ ẹ pè mí sí 3 +1 317 429 7082, 317 429 7082. Oní nọ́mbà tẹ́ lè pè mí Ìyálájé sí. Ẹ sọ pé fẹ́ ra lẹ̀. Mo dẹ̀ tẹ́ bá gbàgbé, mo lè sọ pé ká tó ń polówó aṣọ, à ń ta aṣọ ready to wear fún gbogbo ẹ̀yin ọkùnrin, wà ní Indianapolis ní níbi tẹ́ bá wà lamẹ́ríkà náà, máa ṣọ́ máa bá yín ṣìpẹ̀. Ìbá ṣe UK lẹ́ bá ti jẹ́ pé kọ́ máa yín send sí, wọ́n bá yín send sí. Iléeṣẹ́ Desmond Creation àwà ní Indianapolis, àwà ní 4220 Parliament Way ní Avon ní Indianapolis níbí yìí. Onífọ́n nọ́mbà tẹ̀lé pé wọ́n sí náà ní 469-661-6193, 469-661-6193. Wọ́n tún láwọn Italian shoe lóríṣiríṣi tí yẹn ṣẹ̀ṣẹ̀ dì báyìí, ajá balẹ̀ ni, ó ń tà wàràwàrà. Tẹ́ bá nídìí bàtà gidi, original bàtà tó bá ìgbà mu, tó máa bá native tẹ́ bá wọ̀ mu, Italian shoe wà o, Italian slippers wà lọ́dọ̀ Desmond Creations. Tẹ́lẹ̀ wọ̀ sí suit, tẹ́lẹ̀ wọ̀ sí native, ẹ kàn sí wa ní zero, ẹ kàn sí wa ní 4202 Parliament Way ní Avon, tàbí kẹ́ pè sí 469-661-6193, Desmond Creation. So ẹ má gbàgbé iléeṣẹ́ Moshe International Market tó wà ní Maryland. Wọ́n ń ta food store, wọ́n ta African food store ní. Ẹ lọ bá wọn rà á, ẹ lọ bá wọn. Ẹ mo ń bọ̀ wá sí Maryland next, ṣé next week kọ́ nìyẹn báyìí? On the 6th, ṣé next week ni? Ó dà pé 6 and 7. Ẹ̀yin Maryland, ẹ máa expect me, I'm coming down to Maryland, so you can give me a call. Ẹ pè mí tẹ bá mọ̀ pé ẹ fẹ́ rí mi tí bá wá sí Maryland. So ẹ pè mí sí 317-429-7082. Èyí tẹ jẹ́ fans mi ni o, mi ò fẹ́ story o, my fans only. Continue o. Ìdùnnú Homes and Properties, àwọn náà ń talẹ̀. Ìdùnnú Homes and Properties, Àwọn sísítà mi nìyẹn tó ṣá prapra.
Ìyálájẹ́ tó gbé mi sórí atẹ́gùn tó ń sọ̀rọ̀ àlùfàǹsà sí mi. Ọkọ̀ sọ́jú pé mo dákẹ́ mò ń wò ni mo padà sílùú òyìnbó. Ìgbà tí mo wá gbọ́ pé ó ti lọ Àgbàlá Gabriel, inú mi dùn dé góńgó. Mo wá ta kété, bóyá tó bá ń bẹ lọ́wọ́ wọn ó lè ṣoríire, àtúnṣe sì lè wà. Mo dákẹ́ mò ń wò. Tí mo bá béèrè nípa ogún ẹ̀tọ́ ni, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀. Ṣé bàbá wọn ò sọ̀rọ̀ sí wọn létí rí? Pẹ́nìkan bẹ, Ológun Dúdú Akéwì ló ń jẹ́. Ẹbí wọn, ṣé wọ́n rí mi rí? Bàbá wọn ló ní wàhálà yẹn. Ṣé mi lọ̀pọ̀lọ́ yín wá ń dẹ́rù bà? Ṣé torí pé mo dákẹ́ mò ń wò? Ìyálájẹ́ tó gbé mi sórí atẹ́gùn tó ń sọ̀rọ̀ àlùfàǹsà sí mi. Wẹ́ẹ́ a lè ní pé kọ́mọ ọmọ dẹ́tẹ̀ tó bá ti lè dágbó gbé. Ọmọdé burúkú ó ń bojú wẹ̀yìn lọ́rọ̀ tiẹ̀. Àlọ́ ti lọ, àbọ̀ sì ń bọ̀. Ológun Dúdú, ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú.
Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, bí wàá kè múlẹ̀, ẹ wò mí. Ṣé ni mo ṣe wà yìí? Ó lé alẹ̀ mọ́ Káyọ̀dé yìí. Ta ni Ológun Dúdú ń fi kanra mọ́? Mo ní máa lẹ̀ mọ́ Káyọ̀dé. Ṣé ní gbogbo nǹkan ẹ̀ sọ yẹn? Ẹ́ ṣé ti rí? Back to sender. Wo mi. Olóhùn padà bọ̀. Àlọ́ bá lọ, àlọ́ àbọ̀. Wò mí, Amẹ́ríkà náà ń pè bí. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò kí ń ṣe Pásítọ̀ Gabriel o. Ọ̀kẹ́ mi ìgbà kọ́lì mi ò jáde kí n sọ pé pásítọ̀ ni mí. Ó níbi tí sùúrù tèmi máa dúró tó máa mọ̀. Nígbà tí Jésù gan, Jésù Kristi gan, tó dé igi ọ̀pọ̀tọ́ tí ò bẹ́ sọ bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ́ ní tó lọ ka Bíbélì dáadáa. Nígbà tí Jésù Kristi tó wọnú tẹ́ḿpìlì tó bá gbogbo àwọn tí ń tà tí ń rà bẹ́ẹ̀, kí wọ́n sọ kó ṣe? Ó bínú, ó mú ọrẹ, ó fi lé gbogbo àwọn tí ń tà tí ń rà. Ṣé gbogbo àwọn ẹni tí ń tà tí ń rà tó wà nínú ayé ní bàbá Ológun Dúdú, social media yìí ló ti máa yọ Ọlọ́run. Jésù Kristi ó mú ọrẹ fi lé wọn jáde ni. Ó ní ilé yìí, ó ní bí onílé bàbá mi ni wọ́n mọ̀, òní kìí ṣe ibi tó ti ń tà tó ti ń rà. Ìyẹn ni wípé níbi tí sùúrù tèmi náà dé, èmi ò bá yín rojọ́. Ṣé mo bá wá Amẹ́ríkà? Má jẹ́ lọ dúró díẹ̀ lọ́dọ̀ àwọn èjì rẹ̀. Torí fídíò tó o ṣe àbí tó o bá ṣe, torí tèmi ṣe, màá gbé translator fún wọn báyìí ni, màá ní kó translate ẹ̀ báyìí ibi tí n bá ti bú ẹ, Ológun Dúdú. Tó o bá ṣe any nonsense, wàhálà ìsìlá kó má wọ Amẹ́ríkà mọ́, mi ò yọ sọ. Ìsìlá kó má wọ Amẹ́ríkà mọ́, àbí kán dúró díẹ̀ ní airport ká ṣe kan mẹ́, torí wà bẹ́ẹ̀ mi náà bí Amẹ́ríkà náà ń pè bí o. So gbogbo tá bá ń ṣe fídíò part 1 to 100, ẹ mà wọ́n tẹ́ ẹ ṣe sí, tẹ́ ẹ bá ṣe nonsense bí èmi náà àdúgbò, àti tó bá wá sílẹ̀, tó bá wá sí Amẹ́ríkà mọ́, kẹ́ ẹ ní pẹ́ẹ́fẹ́ tó sí Nàìjíríà, kẹ́ ẹ ti rìtáyà Amẹ́ríkà ló yàkù, torí tẹ́ ẹ bá wá, èmi ẹ máa bẹ́ mi ń bẹ̀ o. Home office wà ń bẹ̀ o. US Embassy, take notes. Mo máa máa tag wọn ní Home office, take notes. Mr. Kunle Ológun Dúdú. And today is, what is today's date? Mama sọ báyìí torí màá rí ìfẹ́ sí. Today is 26th of August, 2024. Mr. Ológundudu, you were the one that sent this video to me. And indirectly, you are threatening me. US Embassy, take notes. Home Office, United States, take notes. Mi ò tí fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lé lórí, ṣùgbọ́n màá kọ́ kí n ṣe Pásítọ̀ Gabriel. Èmi ò tí sọ fún ẹ pé mo ti ní pé mo ti gba kọ́lì, mi ìsọ pé ọmọlẹ́yìn Jésù lèmi. Tí olórin kan sọ pé mo fẹ́ dàbí Jésù, Jésù Olúwa nínú ìwà pẹ̀lẹ́, mo fẹ́ dàbí, kò sọ pé mo ti dàbí Jésù, mo fẹ́ ni. Èmi ò jẹ́ tó jẹ́ gbogbo level yẹn o, mi ò náìsí o. O mi ò náìsí ìdá kan gbé ẹ ní airport àbí kó o má wọlé mọ́, ìkáṣe kan ní méjèèjì. Tó bá ṣe nonsense fèlé mi, mi ìṣàgbàlá Gabriel o, tí gbogbo yín tẹ máa ṣe nǹkan tó bá wù yín pẹ̀lú. You cannot threaten me, Ológun Dúdú. Stop that nonsense. Èmi ìyálájé, èmi adájọ́ àgbà lórí ìkànnì yìí, wàláì kì í ṣọ̀rọ̀ ẹnu. Máa gbé yàrá fún mi, gbọ̀ngbọ̀n padà bọ̀ l'Amẹ́ríkà tó ń bọ̀, àbọ̀ wọlé mọ́, àfi tó bá ní wá sí Amẹ́ríkà mọ́. Tó bá ní wá sí, máa fi ẹyọ kan ìwọ yìí, bóyá mo máa fi jófin. Tó ẹ̀kọ́ wá sí Amẹ́ríkà, àti ó lè ṣe gbogbo máa wù ní Nàìjíríà, ṣùgbọ́n tó bá wọ Amẹ́ríkà yìí wà bá mi bẹ̀, mo fi gbogbo ẹnu wo, mo fi gbogbo ẹnu búra fún ẹni. Wàláì Ọlọ́run mi ló ń gbọ́. Wà bá mi ní home office, màá rójú ẹ lọ́dọ̀ àwọn èjì rẹ̀. Màá ró ijú ẹ lọ́dọ̀, màá sọ gbogbo ẹ̀ fún ẹ, màá dẹ̀ sọ fún ẹ pé translator dẹ̀ máa wà bẹ́ẹ̀, wọ́n máa translate gbogbo nǹkan tó ń sọ. Yàrá mo jà àwọn tó rò bó ń bú ni. Ọ̀rọ̀ lórí social media, oní ká má sọ̀rọ̀ sí. Àwọn ṣèwádìí àṣírí ẹ wá tú, òun kanra, ó fẹ́ máa ju ohun lẹ̀. Ọmọ, dá padà jàre, má fún mi lọ́wọ́ yẹn. Wò mí nà, mo jọ mùmú ni. Alábì mùmú o, tí bá gentle, ọmọ mi ò gentle ní gbogbo level yẹn. Tí bá gentle, mo decide láti gentle ni. Mo máa ń choose battle mi ni. Ṣùgbọ́n níbi tí Gentility mi dé o. Mo mọ ẹ̀tọ́ mi o. I know my right o. Àfi tó o bá wá sí Amẹ́ríkà o. Tó o bá Amẹ́ríkà náà ń pè mí nóbì Nàìjà. Má halẹ̀ mọ́ Yàlájẹ́, má halẹ̀ mọ́ Káyọ̀dé ni kò jẹ mí. Ah, òun Amẹ́ríkà òun lo 2 years, òun padà. Ọmọ ọdún táwa ti jókòó tá a lọ́mọ ni. Ah, ọmọ má halẹ̀ mọ́ mi jàre, wetin. Ológun dúdú torí ẹ̀dẹ̀ tú àṣírí yín, torí ajáṣẹ́ yín, ó dẹ̀ wá ń dùn yìí. Ẹ ṣé mo parọ́ wọn yín ni? Ṣé bẹ́ẹ̀ fúnra yín lẹ fẹ́nu ara yín sọ? Ẹ̀yin lẹ sọ nǹkan tí tẹ́ ẹ bá bọ̀, ẹ̀yin lẹ lọ sọ́yọ́, lẹ tọ̀yọ́ bọ̀, ẹ̀yin náà lẹ dẹ̀ ròyìn Ọ̀yọ́, àbọ̀ Ọ̀yọ́ fún wa. Èmi wá nìkan ra tó wá bá dé. Èmi ò rò pé mo bú yín, torí èmi ó sọ pé èbó come and translate ní tí mo wí. Àlùbáǹsì la fún yín. I only advise you that you should be investigating properly before coming outside. Ẹ kàn lè máa gbé nǹkan wá fún wa lórí ìkànnì tá a wà yìí, lórí ẹ̀rọ àgbáyé yìí, kẹ wá fi pé gbogbo wa náà àdè máa gbà bẹ́ẹ̀, ṣe àdè máa gbà bẹ́ẹ̀, gbà kí ni bẹ́ẹ̀? No, we are not going to take that from you. No. Ẹ̀yin TikTok mi, ẹ ṣe jàre. We will take that from you. Ẹ̀mí èmi ò lè gbà. Ẹ lè bàyọ̀ lórúkọ jẹ́ náà. Ìbáyé lórúkọ jẹ́ òbí ayé sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀ṣẹ̀ ní ìlànà ìṣẹ̀rù kan. Ẹ lákòó kí lẹ ṣe? Ẹ mọ̀ pé ẹ di fáàmù. Ẹ̀yin ò mọ̀ ni. Ẹ wá halẹ̀ mọ́ mi, ẹ má halẹ̀ mọ́ mi o. Ah, Amẹ́ríkà ni mo wà náà. You see, ẹ ní nọ́mbà tí mo fi pè yín ni +1 wà bẹ́ẹ̀, +1 317 429 7082. Amẹ́ríkà nọ́mbà ni. You see say na Nàìjíríà tí yẹ sọ pé wọn ò lófin, wọn ò rú, wọn ò ṣe kíní kan, wọn ò mọ lọ. Oh, thank you so much. I love the house. Thank you. Ah, amòfin Nàìjíríà ní Amẹ́ríkà tá a wà yìí, kí ló ń ṣẹlẹ̀? Ọmọ amòfin bàjẹ́ ní Nàìjíríà tá a wà yìí. Oh, thank you so much. Ah, àwọn ará TikTok ṣáà fún mi ní gift, wọ́n ṣáà ń dé fìlà sí mi lórí mi. God bless you all. Amòfin o. Ah, boss man. Àkútàkútà ló dé fìlà sí mi lórí. Boss man. God bless you, my brother. Longest time. Thank you so much. Wọ́n ṣàkútà ló dé fìlà sí mi lórí àṣẹ boss man ni. Ah, Amẹ́ríkà náà ń pẹ́ bí yìí. Wo mi, Amẹ́ríkà ṣé gbogbo nǹkan lè fi yanyan jẹ́. Ìyẹn ní Nàìjíríà. Ṣé báyìí náà wọ Amẹ́ríkà? Ah, ọmọ màá dúró díẹ̀ o. Tó bá ṣe ẹ́ tó bá lọ jáde kó lọ ṣe ẹ́ ní, mo tún sọ kẹ́ ẹ dé kẹ́ ẹ send ẹ̀. Tẹ́ ẹ bá lọ jáde ológun dúdú, tẹ́ ẹ lọ ń sọ pé ẹ lọ ṣe ewì kan, tẹ́ ẹ lọ ń pa irọ́ kan, kẹ́ ẹ lọ dárúkọ mi pẹ́rẹ́, kẹ́ ẹ lọ ṣe kí ni, kẹ́ ẹ lọ bà mí lórúkọ jẹ́ lásán, wàláhì no go come America again. Àbí tó bá ti wọlé kó gbé ní airport. Ah, ọmọ wàá mú gàrí ẹbí ni, àbí kó má wọlé mọ́. Nàìjíríà ò ní, Amẹ́ríkà ò ní gba fine. Ìbánilórúkọ jẹ́ kì í ṣọ̀rọ̀ fine ní Amẹ́ríkà. Wọn ò gba fine. Ọmọ wàá mú gàrí ẹni náà dẹ̀ ṣe wọ́n jẹ pizza, wọ́n jẹ pizza ń bẹ̀. Wọ́n jẹ nílé ńlá, wọ́n jẹ pizza ń bẹ̀. Thank you so much, bossman. Wọ́n jẹ pizza nílé ńlá. You go eat pizza, wọ́n fún ẹ ní pizza, wọ́n fún ẹ ní ṣàwámà, wàá jẹ àkọ́ wàá lé ńlá ni. Ó ṣe hush pop àbí kí lórúkọ bọ̀dá wa jóò ní bó ṣì wà bẹ́ẹ̀, ẹlẹ́lẹ́ni dẹ̀ ń jayé orí ẹ̀. Ẹ́ wàá dẹ̀ máa kéwì fún wọn. Thank you so much, ẹ̀yin tèmi, God bless you. Wọ́n dẹ̀ wàá máa jayé orí ẹ̀. Ọmọ máa halẹ̀ mọ́ Yàlájẹ́. Tí Yàlájẹ́ bá gentle, I no gentle that area yẹn ò, torí mi ò sọ pé mo ti gbà pé o. Àgbàlá Gabriel lè máa sọ yẹn fún. Àgbàlá Gabriel ló lè sọ fún. Not me. You are coming back, come back. Jáde. Ṣùgbọ́n tó bá ti ṣe, you no dey come America again. Ọlọ́run kì í ṣe pọ́rọ̀ ẹnu wà láì wá bẹ́ẹ̀ ni mi lè gbọ́. Ọlọ́run kò ṣe pé ìbò lọ́ọ̀yà mi. Máa gbé translator sí ẹni. Nígbà àti tani.
Tí ọ̀rọ̀ sì ń bọ̀.
Ó ló ń bọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ dí ọ̀rọ̀ tẹ́ ẹ ṣépè fún mi. Àrígiṣẹ́gi ni gbogbo yín. Èpè padà sórí yín ni. Òkìtì ọ̀gán ni yín.
Ẹ rí báyìí, ọkọ̀ tó sáré ṣépè. Àwọn olóṣèpè fún ẹ. Ṣé wo òwúwa èpè ní? Sọrí kìíní kan máa ń sọ fáwọn èèyàn. Sọrí ẹni tí ó bá hùwà àdúrà tó máa ráyé bá ṣépè fún. Ẹ iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa tọ̀ lẹ́yìn. Àdúrà ló máa jẹ́. Ẹni tó bá hùwà àdúrà bóyá tí wọ́n wá ṣépè fún, èpè yẹn wọ́n ní kò ní ṣe, wọ́n ládùúrà ló máa bá lọ. Ṣùgbọ́n sọ́dẹ̀ tó bá hùwà èpè, ibùdó bọ́mọ aráyé bá ń ṣe àdúrà fún, èpè yìí ni ó máa jà. Kí ló bá kanra dé mẹ́? Ìwọ sì rí ọmọ ń búyàn. Tí bá pè gbogbo àwọn fídíò ẹ̀ báyìí tó tún bú àwọn èèyàn, ẹ máa ń búyàn dáadáa ni. Ẹ máa ń búyàn. Ẹ máa ń
Ẹ sì jìn sórí ara yín ni. Bájá bá ṣuyọ́ fẹ̀yìn rẹ̀ kó ní. Bíkì bá ṣuyọ́ fẹ̀yìn rẹ̀ kó ní. Bíjà bá ṣuyọ́ fẹ̀yìn rẹ̀ kó ní. Ọ̀dàǹdà bírídà, ọ̀dàǹdà bírídà, ó ti darí ogun sí kálukú yín o. Ẹ̀yin tẹ́ lọ́gbọ́n tẹ́ ṣàdúrà tẹ́ ẹ̀ mọ bí ọ̀rọ̀ dé dúró. Olúwa dúró ti gbogbo yín tọmọtọmọ tayátayá tọkọtọkọ. Ẹ ṣe ológun dúdú tún padà bọ̀. Ẹ má bà mí jẹ́ lọ.
Tọ́lọ́run ò bá ti bà mí jẹ́, kékeré ni tiyín, ẹ̀ jẹ́ nǹkan níwájú Olúwa, ẹ̀yin ìka ọmọ olè.
Kí ẹ gbọ́dọ̀.
Tí wọ́n bá bí yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, kẹ́ ẹ sọ pé Kúnlé yín ni, Kúnlé, Kúnlé, Kúnlé ológun dúdú ni, ọkọ̀ sọ́jà ọkọ̀.
Ọkọ̀ náà aṣọ orí gbọ́dọ̀ tí wàá mú ẹ nìyẹn. Àti sọ àti ní sọ ìjọba sọ́jà, ìjọba ológun kọ́ la wà yìí. Ṣé orí ìjọba táwa yìí, ìjọba social media ni? Kí ló kàn wá pé ìjọba ológun? Àwọn ológun lẹ́lẹ̀ wọ́n ní ọkọ̀ sọ́jà fún ṣọ́wájú ọkọ̀ wa lórí social media ni. Kọjọ́ ológun dúdú kọjọ́ gbogbo ìhàlẹ̀ tó ń ṣe, gbogbo kìnnì kan wọ́n wá ṣe ní kan, wọ́n wá da kìnnì kan padà. Àwọn tó comment, àwọn òkú pé ò lè ràn wọ́n èpè láìrán máa gbọ̀n rìn. Àfi tó o bá ṣe ń tán sọ pé o ṣe, àfi tó o bá ti ṣàbòsí, àfi wọ́n pé bóyá tó bá ti gbòmí bàbá, tó bá ti pé irọ́ ló pa, pé o ṣe investigation dáadáa, tàbí anybody ò tiẹ̀ wò ní máa bẹ́ẹ̀ da gbogbo ẹ̀ lẹ̀ àdàbí tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ tó sọ pé o ṣèwádìí ẹ̀ dáadáa kó tó jáde síta, lóòfin ní forí kó gbogbo nǹkan sọ yẹn. Ṣùgbọ́n tó bá kó bá ṣèwádìí ẹ̀, oníkàlù bá ṣèwádìí ẹ̀ dáadáa, ẹ́ gbogbo tí wọ́n wà wọ́n máa yọ ilé ilẹ̀ pé àrárá mi ní láti wá béèrè àìlè yìí, ilé tí ìrànlọ́wọ́ mọ̀ bó ṣe ń lọ. Ìwọ gan sọ pé o mọ bó ṣe ń lọ, o sọ nínú voice tó ṣe ní olóhùn, o ṣèwádìí. Àdẹ̀s correction táwọn èdè sọ fún ẹni pé bàbá, kò yẹ kẹ́ ẹ jáde pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀sán, ó yẹ kẹ́ ẹ ṣèwádìí. Ẹ wá jáde, ẹ ṣe pè, ẹ ṣe pè pẹ̀lú ọjọ́ orí yín ní tọ́jọ́ orí yín dé dúró yìí. Èpè náà ni, èébú náà ni, àsọjáàmù àìṣèwádìí. Ṣé ìwọ̀n pẹ̀lú ẹrù máa ń gbẹ̀rù ẹ̀ ni pé ìwọ̀nba ẹrù tẹ́ bá lè dìílẹ̀, tẹ́ bá lè rù ní kẹ́ ẹ dìílẹ̀. Ẹ jáde, ẹ ṣàbòsí, ẹ ṣàbòsí ọ̀rọ̀, ẹ ṣèwádìí ọ̀rọ̀, ẹ bàyàn lórúkọ jẹ́. Àwọn ọmọ rẹ ní ẹ bà wọn lórúkọ jẹ́, ẹ jẹ́ ká yóò wọn ṣépè fún wọn. Ẹ wá sọ pé torí ẹ fẹ́ kó fún wọn lówó, àbẹ́ àfẹ́ tí ara yín gbọ́ pé ẹ fẹ́ kó fún wọn lówó, ẹ fẹ́ kó ṣàánú wọn. Ṣé tó bá tiẹ̀ máa ṣàánú àwọn ọmọ rẹ ní, ṣé ẹ fẹ́ bà tẹni tó fẹ́ ṣàánú wọn jẹ́, àfi kẹ́ kọ́kọ́ ba tiẹ̀ mọ́ jiná, kẹ́ bá yí ẹ̀jẹ̀? Àbẹ́ fi pé tẹ́ bá ti wá jáde síta, tẹ́ bá ti halẹ̀ mọ́ ìhalẹ̀ tẹ́ ṣe yẹn, wá wá bá a bá lọ máa wó owó. Ṣé wọ́n sọ pé Démọ́lá Àmúṣàn lówó lọ́wọ́ ni? Àgbàlá Gabriel mọ̀ sọ lówó. Owó tí wọ́n mọ̀ ń dá ló máa fi ṣe nǹkan fáwọn èèyàn. Ṣé àròbó ní mílíọ̀nù ní ẹ̀kan tanra yín jẹ? Ṣé tó bá tiẹ̀ máa jáde síta tó máa sọ wípé ìjọ ẹ bá mi ran àwọn ọmọ lágbájá lọ́wọ́ o, ṣé ìwà tẹ́ ọ̀nà tẹ́ ẹgbà tiwà tẹ́ òun yẹn Lẹ́fì kò ló máa fi ṣe ni? Ọpọlọ yín bàbá, mi ì dẹ̀ fẹ́ sọ̀rọ̀ sí yín o pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe yìí. Mi ò fẹ́ sọ̀rọ̀, mi ì tí fẹ́ sọ̀rọ̀ náà, mo tún pause. Ẹ lọ láròjinlẹ̀ dáadáa. Ẹ̀yin èèyàn, ẹ pè wọlé, +1 317 429 7082, +1 317 429 7082. That is the Alaje courtroom number. Now you are free to call in. Call into the show. That is the studio line. 317. Èyí tẹ́ bá wà outside test l'Amẹ́ríkà yẹn, ẹ máa fi +1 sí +1 317 429 7082. Ẹ pè wá wọlé lórí nǹkan tó lógun dúdú sọ. Then àwọn kan tẹ̀ tí wá ṣe fídíò kan, bóyá ká tí wá oríṣiríṣi ìfẹ́ play fídíò àwọn bloggers tó ń sọ̀rọ̀, tó ń ṣépè, máa ìfẹ́ play àwọn tó ti ń bú àti àwọn comment tó ti ń bú àwọn bàbá sílẹ̀ sílẹ̀ kò ṣe máa kà síta. Hello sir.
Yes ma, ẹ kọ́ lẹ́ máa kó ètò ma.
Ẹ ra sir, God bless you sir. Bí tá a dé bá bára wa lónìí nìyẹn o.
Ọlọ́run máa fún yín ṣe mà.
Àmín sir.
Ṣe rí lórí ọ̀rọ̀ ológun dúdú yìí mà, máa fún Àgbàlá Gabriel nímọ̀ràn yìí pé kó sùn wọn. Agbófinró lèmi fúnra mi ní Nàìjíríà, ẹ̀ sàn mi. Ẹ jẹ́ kó sùn wọn kó lè jẹ́ different for other people. Ṣe ẹ sàn mi? Àwọn ẹ̀ka èèyàn ni wọ́n. Báwo lèèyàn kan ṣe máa lóun wà tí èèyàn kan pè ẹ́? Gbogbo ilé tán sọ wípé òun ò mọ ẹni tó pò òun yẹn, irọ́ ló ń pa.
Irọ́ ni.
Tọ́wọ́ òfin bá tẹ̀ ẹ́, ó máa dárúkọ ẹni tó pè é. With his age, how can somebody just call you with a hidden number to the conclude wípé nǹkan tẹ́ni yẹn sọ̀dọ̀ sí mi nǹkan tẹ́ni bá ṣàti pé ó ṣàṣọ ọ̀rọ̀ kan fún lórí fóònù àtẹ̀bẹ̀ tí ń ṣe wìlì, ṣé wọn lọ́pọlọ ni àbọ̀pọlọ wọn yóò tó that extent ni?
Ẹ má bù.
Ẹ jẹ́ ká fọwọ́ òfin gbé. Tẹ́ bá fọwọ́ òfin gbé, akẹ́kọ̀ọ́ so that àwọn èèyàn míì tó bá nírú wà yẹn lọ́wọ́, àwọn náà lè kẹ́kọ̀ọ́ látara ẹ̀. God bless you ma. Ẹ ní ṣíṣe lórúkọ Jésù ma.
God bless you.
Yes ma.
Hello.
Iyalaje of Africa.
Sir.
And throughout the world.
God bless you. Ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò.
Yes sir.
Nǹkan méjì ni èmi fẹ́ sọ. Ẹ jẹ́ n kọ́kọ́ bá bàbá mi ológun dúdú sọ̀rọ̀, bàbá wa ológun. Ṣé rí, ó máa ń tó àwọn àkókò kan, bàbá ológun dúdú, tí àwọn àgbà máa ń ṣe bí àgbà. Àwọn dẹ̀ fẹ́ kí bàbá ológun dúdú mọ̀ kankan ní ìsìn. A sí ní 1988 mọ́ o.
Àti láyé ológun.
A sí ní ayé ológun mọ́. Kí àwọn èèyàn tó gbọ́ ewì bàbá ológun dúdú, èèyàn 10 kí wọ́n tó gbọ́, èèyàn 50 wọ́n ti ka comment ní social media.
Wàláì Láyé social media, bẹ́ẹ̀ ni.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan nígbà yẹn, mo láì bàbá ológun dúdú, but ní ìsinmi ò tẹ̀ ráyè because Yorùbá yẹn ti kọ́ǹkì jù, comment dùn jù ká máa gbọ́ gbogbo àwọn ewì tó lọ́n yẹn.
Ah, comment dùn jù.
Then number two, mo fẹ́ kí bàbá ológun dúdú rántí ohun kankan ní èyí. Tí àlọ́ bá lọ, ìgbà tí àbọ̀ bá ń bọ̀, ó lè má bá bàbá ológun dúdú bọ̀, ó bá ọmọ bàbá ológun dúdú. Kì í ṣe gbogbo ẹni tí àlọ́ bá lọ ló máa padà bá àbọ̀ wọn, ọmọ wọn.
Ìyálájẹ́, jẹ́ ìsàpẹrẹ kan fún yín ní ìṣẹ́jú kan. Mo interview àwọn kan ní ọ̀sẹ̀ tó lọ fún iṣẹ́ tuntun. Bí wọ́n ṣe gbórúkọ ẹnìkan, gbogbo àwa tí àwọn interview wọn bí mẹ́rin, a dẹ̀ drop biro. So family pẹ̀lú lágbájá. So family, ohun táwọn retí ni kó sọ pé òun family, ká dẹ̀ close table kan, kálukú máa lọ lé ẹ̀. Kí ni bàbá Ológun Dúdú fẹ́ kí wọ́n sọ tí àwọn èèyàn bá, tí ọmọ wọn bá lọ ibìkan tó ní wọn ta yẹn tó ní ọmọ Ológun Dúdú? Ẹ jẹ́ máa ro àròjinlẹ̀. Mi ò bú bàbá Ológun Dúdú, kí Ọlọ́run dá wọn sí, kó lọ́ra ẹ̀mí wọn, ṣùgbọ́n kí wọ́n máa rántí wọn kankan wípé àwọn tí ń lọ ibi tí àgbà ń rè. Tí àwọn bá lọ, kí ni àwọn èèyàn fẹ́ máa sọ nípa àwọn ọmọ wọn? Ẹ kúṣẹ́ kúṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ nípa àti fún iná ṣe dédùn wa.
Àmín Jésù.
Ebi wọn fi weak àwa kan down ni, because àwọn ẹlẹ́ẹ̀kẹ́ púpọ̀ lórí social media. Dẹ̀ wọ́n ní wọ́n ṣépè fún wọn, ẹ jẹ́ sáré dá wọn lóhùn. Wọ́n ṣépè fún wọn o, àwọn ọmọ sí èbìbì náà àwọn èèyàn ṣépè fún jù.
Bẹ́ẹ̀ ni, wàláì.
Our comment Leader Association of Abuja tí mo mọ̀, àwọn bàbá sún èbìbì làwọn èèyàn ṣépè fún. Wọ́n ṣépè fún Ológun Dúdú. Ẹ jọ̀ọ́, kí bàbá lọ, kí wọ́n sinmi díẹ̀, kí jẹ́ káwa ìjẹ̀wẹ́wẹ́ ìsìn ká ṣe àtúnṣe àwọn nǹkan tó ti bàjẹ́. Yóò dà fún ọgbọ́n wa.
Àmín, ẹ ṣeun sà. Báyẹn, ẹ jọ̀ọ́, ẹni tó bá túmọ̀ nípa òfin, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ní pé ewì tí bàbá yẹn ṣe, a ní pé ìbanilórúkọ jẹ́. Bàbá ní kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, pé kò tọ́, pé ewì yẹn ṣe ìbanilórúkọ jẹ́. Afẹ́ káwọn tó bá mọ̀ nípa òfin ó dá sí. Hello, Godfather.
Ìyá alájẹ tiwantiwa.
Sà, ẹ ra sà, Godfather mi.
Ẹ mà pé tó.
Ẹ káàbọ̀ sà.
Mo fẹ́ pè lánàá, mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, mi ò kì í rí Notification.
Notification. Ẹ
Ẹ ti parí kìíní, àwa wa máa ká mi pé wọ́n náà.
Ẹ máa unfollow kẹ́ tí wá follow ẹ̀ padà, ó máa ń ṣèmí náà.
Ó ká mi lára lánàá. Ẹ kúṣẹ́.
Ẹ ra sà.
Ẹ kúṣẹ́ takuntakun, yes ma. Ẹ ní pápápá.
Yes sir.
Ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé bàbá ń sọ, ó dáa kéèyàn máa pọ́n àṣà àti ìṣẹ̀ṣe wa, kéèyàn máa pọ́n lé, àbí àṣà àti ìṣẹ̀ṣe wa, ó dáa kéèyàn máa pọ́n lé. Àmọ́ nígbà míì a máa ń wò pé ayé ti yí. Ṣé wá rí ayé tó yí yẹn, tá a bá padà yí síbi táyé yí sí, ayé àwa ará ṣe ní adúláwọ̀ àbí Yorùbá, ó máa máa bàjẹ́ sí ni. Fún àpẹẹrẹ, nígbà tágbàlagbà bá ń parọ́, táwọn èèyàn bá ń sọ fún wa wípé wọn kì í sọ pàgbàlagbà ń parọ́, ibi táyé ti ń bàjẹ́ bọ̀ láti lè tó tágbàlagbà bá ṣe nǹkan tí ò da, ẹ jẹ́ kó mọ̀ bí táyé dé yìí pé nǹkan tó ṣe ò da. Nǹkan táwọn ìlú òyìnbó yẹn tó fi nítẹ̀síwájú nìyẹn. Tí bàbá bá ṣe nǹkan tí ò da fọ́mọ kékeré, ọmọ 7, 10 years, á sọ fún pé fucking bullshit ló ń ṣe, pé bullshit ló ń dánwò yìí, ó máa sọ fún. Mo dẹ̀ máa ń sọ nǹkan kan, bàbá Ológun Dúdú, tẹ bá ń gbọ́ nígbà á máa dùn. Èèyàn rìn lọ lọ́nà, ó pàdé àgbà lọ́nà, ó ní kó yá ẹ lọ́gbọ́n. Àgbà tó ní kó yá ẹ lọ́gbọ́n yẹn jẹ́ ó mọ̀ bóyá ọ̀dẹ̀ ló ń gan ṣe dàgbà. Òun ìwà tí bàbá ìwé inú mi ò dẹ̀ ní dùn tẹ́ ẹ̀ bá ní jẹ́ kó sọ̀rọ̀ sí bàbá yìí lórí platform. Ẹ mọ̀ pé mi kì í wà pé kó máa báyọ̀ kó máa sọ̀rọ̀ sí yàn lórí platform mi. Bẹ́ẹ̀ ṣe rí ìwà ilé, mo gbọ́ gbogbo kìíní interview tẹ́ ṣe fún wọn, mo gbọ́ wọ́n pè ọ́ ní wọ́n fi private number yẹ. Tó bá jẹ́ ibi tí làákàyè ẹ ti kún, tó dẹ̀ ní ọpọlọ tó yè kó ló yẹ kó kọ́ mọ̀ pé with that private number, nǹkan kan wà lẹ́yìn ẹ̀. Despite the fact pé kò sí lóun ṣe pé òun ẹni tó pè ẹ́, ó wá ń pariwo àwọn ẹbí àtàwọn ọmọ àtàrà Nàìjíríà fáwọn ló rán ẹ wípé o béèrè lọ́wọ́ Àgbàlá Gabriel pé ń bo nílé àti mọ́tò wa. Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan wípé látọdún tí bàbá ẹ̀ ti ń sìn, níbo ló wà, níbo ló tó ń gan tó yọjú sí, ó yọjú sí, ó ò béèrè gbogbo àtúntò alágbàlá, ó ò béèrè nǹkan kan. Ó wá dé sí, wá bẹ̀rẹ̀ sí pariwo. Ó dẹ̀ mọ issue tó yìí wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tún wá fẹ́ kí another issue ó tún máa ṣẹlẹ̀ léyìí tí ò da. Ẹ jọ, Ìyálájé, àwọn èèyàn ní kọ́sù ẹ̀ sí court, èmi ò tí ì rí ẹ sílẹ̀. Wọ́n ní gbogbo bá jẹ lọ, ọgbà á jẹ bọ̀, ó lè rò pé òun já mọ́ nǹkan kan. Ẹ̀ táwọn Yorùbá fẹ́ sọ̀rọ̀ sí ẹjọ́, jẹ́ kó sọ̀rọ̀, torí bọ̀bọ̀ yẹn mi ìfẹ́ bó ṣe dàgbà tó, kò sí làákàyè lórí ẹ̀. Ó dẹ̀ mọ àwọn tó ran, because statement ewì tó ké yẹn kò yàtọ̀ sí statement ti Muyideen Chaja. Báwo ni màá ní wọ́n fẹ́ gbé ilé kúrò nínú àgbà tí wọ́n fẹ́ ṣọ́pọ̀ lọ́wà lórí bá yẹn, ṣọ́pọ̀ lọ́wà lórí bọ̀bọ̀ yẹn ṣá. Ó wá tún ní òun padà bọ̀, òun bọ̀ wá fàbọ̀ fún yàrá olúfẹ́ wá fi lẹ́yìn mo tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Káàdì mo lè èèyàn lè rí l'Amẹ́ríkà ní nísìbi tó wà kí wọn kọ́ pé gbajúbò fún dáadáa, kó mọ̀ pé àwọn boys wà ń bí.
Kò mọ̀ pé Amẹ́ríkà ló ń pè bí ni sà.
Kò mọ̀ pé Amẹ́ríkà, kéèyàn tiẹ̀ kọ́kọ́ rí kó nà dáadáa níbí báyìí. Ẹ́ Ọlọ́run á kó wọn yọ, ẹ máa bẹ́tò lọ orí mú tiẹ̀ bí mi tó rí mi ọ̀pọ̀ tó fẹ́ sọ.
Ẹ má bínú sà, ó halẹ̀ má wà ní Amẹ́ríkà ni.
Ó sì kìíní kó òun rí wá sí Amẹ́ríkà, tó bá jẹ́ pé lóòótọ́ ló ní nǹkan tó ṣọ̀ fún, kó nǹkan wà á rí tàbí kó tiẹ̀ rìn wọ Indianapolis lásán, kó wá wo nǹkan tó ń gbé òun máa rí. Eléyìí náà bí ṣe mẹ́mẹ́ ìnà nígbà tó yẹ kó gba àwọn tí wà nígbà tí ìṣe pé wọ́n sọ fẹ́ pààyàn níwèé ni. Gbogbo àwọn nǹkan ìjọba tó sọ ìbú ìjọba tó ti bú, wọ́n á gbé terrorist sí ẹ lọ́rùn ni.
Bẹ́ẹ̀ ni, lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n máa bú gọ́ọ̀mẹ̀ntì, wọ́n máa bú ìjọba, gbogbo ẹ̀ la máa pè fún wọn.
Ẹ wo mi, ẹ má jẹ́ sọ̀rọ̀ ju, inú bí mi kọjá, mi fẹ́ sọ̀rọ̀, inú yẹn bí mi kọjá, be careful. Ẹ ṣé mà.
Yes sir. Godfather yarí, wọn rẹ̀ kí n bínú o. Godfather yarí, wọn rẹ̀ kí n bínú tẹ́lẹ̀ o. Hello.
Ẹ kúrò lẹ́yìn alájẹ.
Ẹ kúrò lẹ́ sà.
Ẹ ra mà.
Yes sir.
Ṣe rí bàbá ológun dúró àbí olójú dúdú tó ń pe ara ẹ̀? Kò mọ̀ pé bàbá yẹn ò mọ̀ pé ìgbà tó ń ṣe ó dàbẹ̀ tó ń dènà olóore mọ́ àwọn ọmọ bàbá Súlè Suebebe ni. Ó dẹ̀ ń bá wọn ní orúkọ jẹ́. Bẹ́ẹ̀ kò jẹ́ kí òkú tó ti rí kú, kò jẹ́ kí bàbá yẹn ó fi orí lé òṣùpá kó sùn jẹ́jẹ́. Because ó pe ara ẹ̀ ní ọ̀rẹ́ fún bàbá Súlè Suebebe. Ó wá lóun fẹ́ pé bóyá àwọn èèyàn máa ran bàbá yẹn ní ọwọ́. Ìwọ tó fẹ́ pè pé kí àwọn èèyàn ran àwọn ọmọ bàbá Súlè ní ọwọ́, èèlò ni ìwọ gángan ti kọ́kọ́ fi ilẹ̀ mọ́ pé à èmi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ o, mo fi
Maxi, use studio line 317429.
Ẹjọ́ ẹ̀yin èèyàn, ẹ bá mi fi oye tí olúkálùkù bá rí, ẹ bá wa fi fún un. Sẹ́mi pé bàbá yẹn ò ṣe yẹn, ó ń dènà oore mọ́ àwọn ọmọ bàbá yẹn.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá notice kìíní kan pé wọ́n máa ní ẹlẹ́rù ló máa kọ́ gbé káwọn èèyàn tó ràn ní ọwọ́. Tẹ bá notice kìíní kan nípa Pásítọ̀ Gabriel, ẹni tàbí tí bàbá yẹn bá jáde, tí pásítọ̀ yẹn bá jáde láti gba owó fún àwọn èèyàn, kí nìkan tí àwọn èèyàn mọ̀ pé pásítọ̀ yẹn kọ́kọ́ máa ń ṣe, èmi náà ní àpò ara mi mo fi iye báyìí lẹ̀, àmì ohun tí mo agbára mi ká, pásítọ̀ yẹn máa kọ́kọ́ fi lẹ̀. Ìwọ ológun dúdú tó sọ pé ó ń bèrè lọ́wọ́ pé ó jà fún ẹ̀fọ́ àwọn èèyàn, èèlò ni ìwọ gẹ́gẹ́ tí kọ́kọ́ fi lẹ̀ náà? Tó tí wàá wá pè pé kí àwọn èèyàn bá mi dá sí i, tó jẹ́ pé ìbàlórúkọ jẹ́ òun ló ń wá káàkiri tó sọ pé òun fẹ́ ràn lọ́wọ́ fún àwọn ọmọ yẹn. Then ó tún wá ń béèrè wípé ẹ ṣé àwọn ọmọ máa rí ilé gbà bí wọn ò ní Ṣé àwọn èèyàn sunkún sí àwọn, ṣé àwọn ọmọ sunkún sí lọ́rùn pé àwọn ò rí ilé gbà ni?
Ẹ wo question.
Àbí ó dẹ̀ ti gbọ́ níjẹ́ tàbí jẹ́rìí tí ọmọ bàbá sọ pé ọwọ́ ní ìwé ilé gbà ní ìwé ilé yẹn wà, tó tún wá jáde lẹ́nu tó tún sọ pé ó fẹ́ kí wọ́n gbé lélẹ̀. Wọ́n ní ìwọ̀nba, wọ́n ní ìgbà téèyàn wà láyé lèèyàn máa jogún ọ̀rẹ́, téèyàn bá fẹ́ jogún ọ̀rẹ́, tí ó fẹ́ jogún ọ̀rẹ́ ní àbí kí ni wàhálà tó ń bá káàkiri? Gbogbo ìgbà tó ló wà lamẹ́ríkà, tó ló wà níbi ìkan pé ara ọ̀rẹ́ ò yá, ó di èlò ló sẹ́ndì? Èlò ló sẹ́ndì sí bàbá Súlè Suebebe?
Kò sẹ́ndì kankan.
Ẹni tó mọ̀ gbà tó o mọ ibi tó kọ́lé sí, o mọ̀ gbà tó ń gbé kúrò, o mọ ẹni sì nípa ẹ̀, ìgbà tó kú, ìgbà tó ń fi sí òyọjú, ó wá jà fún irọ́ nísìnyìí. Ibikíbi táwọn ọmọ ológun dúdú gan bá wọlé tí wọ́n pe bàbá àwọn gan sí àti ìkó bá wọn lójú jẹ́. Ọlọ́mọ jẹ́ ká ní bàbá, yes, ọlọ́mọ jẹ́ ká ní bàbá tó máa bà wá lójú jẹ́ káàkiri àgbáyé, ká má lójú tó bà wá lójú jẹ́. Ó dẹ̀ rántí àtúbọ̀tán. Ó máa dàgbà, ó máa lọ, àwọn ọmọ ẹ̀ ló máa wà ńlẹ̀ náà. Àti sílẹ̀ làbọ̀ abá ẹ̀kú ètò yàrá
Ẹ ṣeun, God bless you sir. Ẹ ṣé sir. Mò ń bọ̀ ná. Ẹ jẹ́ kí n sáré lọ sórí ẹni ó dà pé typical error kan wà ní sórí Facebook ni. Ah, ok, mo ti rí nǹkan tẹ́lẹ̀ yẹn ń try láti sọ fún mi. Ológun ẹ kó jẹ. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, mo ń correct nǹkan. Ológun dúdú. Ẹ ní sùúrù, ẹ má bínú o. Ah, English yẹn dẹ̀ ginger. Ah, ẹ jọ̀ọ́, mo ń correct, ẹ má bínú pé mo cut ẹ. Ológun dúdú, ok, ó ti correct báyìí. Ẹ má bínú. Ó yá, ẹ lè pè mí báyìí. Ẹ má bínú pé mo cut ẹ, mo correct nǹkan kan lórí Facebook ni. You cannot start calling me. Ọwọ́ mi tún lọ tẹ. Èwo ló ń dún bẹ̀? Ẹ má bínú. Ó yá, hello, ẹ ti wọlé, ẹ má bínú. Hello.
Ẹ kú ètò.
God bless you ma.
Ẹ wo, mo rí pé wọ́n ń pe bàbá yẹn ní bàbá bàbá bàbá. Ẹ jọ, ṣé bàbá yẹn ti tó ọmọ 40 years?
Ṣé bí ó ti tó àbí ṣó ti bí?
Ṣé ó ti tó ọmọ 40 years?
Ta ni?
Ológun dúdú.
Ah, ológun dúdú máa dàgbà wọn jù bọ́ọ̀lù bàbá Súlè Suebebe ni. Ó ní childhood friend.
Just which means he will be between 60 and 65.
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, ṣé ẹ nínú interview tẹ́ ẹ ń ṣe pẹ̀lú ẹ̀ tó sọ pé òun rántí orúkọ ẹni tó sọ nǹkan fóun, ṣé ọmọ 18 years lè ṣe irú nǹkan tí bàbá yẹn ṣe?
Ah, ìyẹn kù díẹ̀ ká rárá o.
Owó òbèrè orúkọ, owó mẹ́ni náà. Ọmọ mélòó ni bàbá Suebebe bí nígbà tó jẹ́ pé àwọn ọmọ bàbá pàpà wọ́n wà níbi ìsìnkú ilé bàbá yẹn náà ṣe òkú sí? Then owó kí ni ológun dúdú expect pé kí Àgbàlá Gabriel kó fún àwọn ọmọ ẹ̀? Ṣé owó pé ó tọ́jú bàbá wọn, kò jẹ́ kí ìyà jẹ bàbá wọn títí tó fi kú, then ló kọ́lé fún bàbá wọn, then ó gbúdọ̀ tún fún wọn lówó? Àtọ́rí bàbá ológun dúdú yẹn, sọ́rí, mi ò lè pè é ní bàbá, kò ṣe nǹkan tó fún ọpọlọ wá. Behavior yẹn jẹ́ ọmọ 18 years pápá ò gbúdọ̀ ṣe nǹkan tí bàbá yẹn ṣe. Tó bá gbé case wá sọ́dọ̀ èèyàn, èèyàn máa ṣe findings. Ó ń sọ fún yín, blogger kan blog ibi tẹ́tí jíjọ sọ̀rọ̀ tó sọ pé òun ò tẹ̀ rántí orúkọ ẹni náà, private number náà fi pé òun. Ṣé ọ̀rọ̀ yẹn òun ní etí ara tó bá gbọ́?
Ó rùn mà. Èmi náà ẹ̀ káwọn kan tún gbọ́.
Tó bá tún ọ̀rọ̀ yẹn gbọ́, èèyàn fi private number pè, ó sọ pé Àgbàlá Gabriel kò fún wọn lówó. Owó kíni? Kíni ìwádìí bàbá yẹn?
Kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, gbogbo èpè tó ń ṣẹ́ nínú, èmi ò ń gbọ́ ìpè náà bọ́, gbogbo èpè tó ń ṣẹ̀yìn, orí ara ẹ̀ ló máa fi kó.
Àmín.
Torí mi ò mọ bí àgbàlagbà ò ṣe ní wà reasonable enough láti ṣe findings nǹkan tó bá gbé wá sọ́dọ̀ èèmù kó tẹ̀ gbọ́mọ bàbá Suebebe ló gbé case wá, ó máa ṣèwádìí. O ò mọ Àgbàlá Gabriel rí, then o lè get nọ́mbà Àgbàlá Gabriel, then o lè get contact àwọn other children pé ok, ṣé lóòótọ́ nìkan tí ìkan nínú yín wá sọ, ó wá sọ pé o ò mọ orúkọ, o ò mọ, ó lo private number, ṣé yẹn make any sense?
Kò tiẹ̀ make sense.
Ẹ wò, wọ́n rò pàgbàlá Gabriel ni wọ́n ń ṣe. Wọn mọ̀ pé àwọn mẹ̀kúnnù, àwọn aláìní tí wọ́n sì máa nílò ìrànlọ́wọ́ ni wọ́n ń ṣe. Ta ló fi já gbẹ́ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel yàtọ̀ sáwọn tí ara wọn ò yá tó Medical tó
Bẹ́ẹ̀ ni o. Torí àní yàtọ̀ sí medical bill, àwọn èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò dá nǹkan kan mọ́.
Even medical bill gan, ó máa ronú sí lẹ́ẹ̀mejì. Iṣẹ́ ìránṣẹ́ bàbá yẹn ń tẹ̀síwájú. Àwọn tó nílò ìrànlọ́wọ́ ní gbogbo àwọn ológun dúdú ń kó bá.
Ó fẹ́ kó bá wọn, bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ ẹ̀ ò lè jẹ́ ológun dúdú. Táwọn ọmọ bá sọ pé kinní kan Adékúnlé àbí Ọlákúnlé làwọn ń jẹ́, wọn nírò lọ ibi tí wọ́n bá sọ pé ológun dúdú, wọ́n ti máa mọ̀ pé mọ̀dàrú ni bàbá wọn, kò lò gbèsè ayé tó yẹ kí ọmọlúwàbí ó lò. Tó àwọn ọmọ yẹn pápọ̀ nílé jẹ́ orúkọ bàbá wọn. Tẹ̀ tó bá láwọn ọmọ tó ti dàgbà tí ò ń ṣe àwọn crackhead bíi tiẹ̀ làwọn ọmọ ẹ̀, ó yẹ kí wọ́n máa pe bàbá ìsákìyèsí nírú statement tó make pé somebody use private number to call you and you don't even know the name of the person. O dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bótòbótò. Àgbáyà ní bàbá yẹn o. Lọ́dọ̀ ti tèmi o, ọ̀rọ̀ ẹ̀ ò relevant. Bí Àgbàlá Gabriel kan wà kan máa ṣe ìtọ́lọ̀ fi rán wọn kan máa ṣe lọ, but most people ló máa jìyà ẹ̀.
Ẹ ṣeun mà.
Àwọn tó máa ní àwọn bá ràn lọ́wọ́ pé mo nílò ilé, mo nílò nìkan dé ọ̀dọ̀ ẹ̀, wọ́n á rò lẹ́ẹ̀mejì kan tó lọ. Ó fúnra á rò lẹ́ẹ̀mejì káwọn èèyàn tó dá ló kó ṣe wà ara ẹ̀ náà. Ẹ wo ṣọ́ọ̀ṣì máa yẹn, kò gba owó kó fi ṣe ṣọ́ọ̀ṣì ẹ̀, kó lóun fẹ́ kọ́ mansion estate ẹ̀ ló fi kún. Èmi believe pé àwọn tó ń ti òpònú ẹlẹ́yìn yíyọ yẹn, àwọn ló wà nídìí private number. If truly is private number that they use to call that
Nọ́mbà wo ló pè é?
Ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀.
Ẹ ṣeun gan, God bless you. Ah, àwọn èèyàn ń pè ó ẹhẹ́ àǹtí tó àǹtí, ẹ jọ ẹ pè sórí WhatsApp. Àwọn kan ń chance ẹ.
Hello.
Hello, ìyá mi.
Oh, ìyálájẹ tí
Yes ma, God bless you ma. Ẹ máa káàbọ̀ sórí ìkànnì yìí.
Yes ma. Ẹ ológun dúdú ní bàbá o.
Ah.
Tó bá kò lè jù mí lọ tàbí kájọ jẹ́.
Kò lè jù mí lọ. Bẹ́ẹ̀ ni.
So nǹkan tẹ̀mí kàn rí sí ọ̀rọ̀ yìí ni pé number one, èpè ẹ̀ threatening tó fún yín yẹn, ó gbọ́dọ̀ lọ sí homeland office. I will ginger and swagger you to do that.
Ó máa débẹ̀.
Number
Àná mi pàṣẹ débẹ̀.
Number two ni pé ṣẹ́rí ọ̀rọ̀ yìí, èmi rí i pé àwọn ajígini arìngíni náà wà nídìí ọ̀rọ̀ yìí. I'm sorry to say, because kò jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. I'm telling you, my sister, àwọn náà ni wọ́n ajẹgbodò wọn, wọ́n ń wá ẹni kúnra ni. Ọlọ́run dẹ̀ máa jù wọ́n lọ.
Àmín.
Because níjọ́ tí wọ́n bá tí mo lò láyé yìí, mi ò ríbi tí èèyàn ti ṣe oore rí tó wá di wàhálà báyìí. Ẹwà tọjọ́ tá a ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí, Ọlọ́run á falágbára wọn ní sùúrù o. Ẹ ológun pupa, ológun ash colour, kó múra sí i, abọ́lọ̀ ní bòdè. Ọlọ́run á fún yín ṣe, sister mi. Ẹ máa bẹ́tò lọ.
Yes, ma'am.
Ọlọ́run á dẹ̀ ìjà fún Àgbàlá Gabriel, á jà fẹ́yìn náà.
God bless you,
Gbogbo ọkọ̀ wèrè tó ń pa yẹn, orí àtòrí àwọn ọmọ ẹ̀ ló máa fi kú.
Iye ò tiẹ̀ tẹ́tí wọn yóò ràn wá.
Tó bá bí da kó máa bọ̀ lamẹ́ríkà, tó bá yẹ pé wọ́n bí da kó lógun dúdú ni, kó lọ gbọ́ ètò tẹ́ ṣe yìí pé ẹnìkan comment níbẹ̀, kó gbọ́ voice mi dáa. Tó bá bí ìyálàyà ẹ̀dá kó máa bọ̀ lamẹ́ríkà, á fẹ́ wọn para. Tó bá kó lẹ́wọ̀n, wá tún mú wá sọ́fíìsì tèmi, á wá ṣe orientation, á wá ṣẹ̀ṣẹ̀ jù sí Nàìjíríà. Ó dàbọ̀ mọ́.
Ó dà wá wá, ẹ̀yin tèmi yarí l'Amẹ́ríkà o. Yé, hello.
Ìyálàjẹ pé
Ma, ẹ ra mà.
Ha, ẹ kújọ́ mẹ́ta mà.
Ọjọ́ kan pẹ̀lú, God bless you.
Ọlọ́run á máa ṣọ́ yín, á máa ṣọ́ Àgbàlá Gabriel.
Àmín. A máa ṣọ́ gbogbo wa.
Àwọn tí wọ́n ń try láti bring Àgbàlá Gabriel down at all costs. Ẹ̀yin gan tó yẹ pé ẹ̀ ń come out for him lójú méjèèjì gan, they would have been trying all their best. Ọlọ́run ni ò kàn gbà fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí ọ̀rọ̀ ológun dúdú? Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀ wọn. Ẹni burú dẹ̀ mọ̀, ohun ẹni tó máa sọ fún òun kó lè dìjà ni. He wants to quote you and that is exactly what is happening. But ẹ má jà tanra wa, pásítọ̀ tí wàá ń tutù jù báyìí. Ó dà yí pé tútù tí wọ́n ń tutù táwọn èèyàn feel pé wọ́n ń tutù yẹn, everybody kàn ṣe feel pé àwọn lè máa infringe on his own fundamental human rights, and which is very, very unfair. For crying out loud, the Ológun Dúdú that we have known, In the past, láti ìgbà táwa ti kékeré, Ológun Dúdú ta ti mọ̀ láti kékeré, tó bá jẹ́ Ológun Dúdú ìgbà yẹn ṣì ní o, and I'm very sure fáwọn náà ni pẹ̀lú tape tẹ́mi gbọ́ yẹn, mi ò believe wípé there is no more to what he has done. He knows what he is doing. Ní ìjẹta tẹ pé Ológun Dúdú sórí live chat, wọ́n sọ wípé àwọn feel wípé ó yẹ kí Àgbàlá Gabriel lè ṣe nǹkan kan fún àwọn
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ yẹn, ó fẹ́ gbowó jáde fún wọn, bẹ́ẹ̀ ni.
Ó yẹ jọ òbí tí nobody has called Ológun Dúdú, nobody. With the level of exposure of Ológun Dúdú that we have known látàyè black and white títí dáyé coloured tàwa yìí, if Ológun Dúdú can be saying it nígbà tẹ́ bèrè lọ́wọ́ wọn yín pé he was not even aware of what had been happening pẹ̀lú bó ṣe go viral tó yẹn, if you can say he doesn't know what had been happening, ìkà ni wọ́n, àgbà wọn ò lè dálẹ̀, kì í ṣe pé Torí nígbà tí wọ́n rí Pásítọ̀ Àgbàlá Gabriel yẹn tó ṣe rí yẹn, tọ́nà dẹ̀ gbà fún wọn, tọ́dẹ̀ ọ̀ràn ṣe bọ́yìn ṣe tẹ̀lé fẹ́ bí ẹlẹ́lẹ́ni ṣubú, ẹ̀dẹ̀ ń gbàdúrà ká gbà sí ní dalẹ̀, báwo làgbà yín ṣe fẹ́ dalẹ̀?
Ẹ má bù wọn. Á fi àdúrà àrùn àgbà wọn lọ́wọ́ kó lè dalẹ̀ ni.
Irọ́, àwọn àdúrà kan wà ẹ̀sìn, àwọn àdúrà kan wà tó yẹ pé tẹ bá ṣe lórí àwọn ìṣẹ̀dá kan, ìṣẹ̀dá wọn gan máa kọ́, torí ìṣẹ̀dá wọn ṣe bí. Etí tó ti gbọ́ àlọ́ ò lè gbá bọ̀. Ẹni Monday ṣèbí lẹ́dẹ̀ ti ṣúlẹ̀ ní àìtí gbọ́ àbọ̀ nǹkan tán láwọn dẹ̀ máa ṣe ń jọ Monday
Ó náà ní fídíò ẹ, ó náà ní orin tí mo play fún yín yẹn tí wọ́n ṣe nìyẹn, wọ́n send ẹ̀ sí mi tó ti ń bú wa.
Ó yá wọn, ń búra, wọ́n tún búra lórí èké.
Wọ́n tún wá, wọ́n ń bú àwa, wọ́n tún bú àwa náà àtàwọn tó comment, gbogbo náà ń bú.
Ó tọ́ sí wọn, ó tọ́ sí wọn. Ṣèbí torí pé wọn ì tí ì sùn wọn ni, ṣèbí torí pé wọ́n yìn rẹ ní bá ṣe ni. Kọ́ lọ báwọn ẹlòmíì dán wò bí àwọn tí ní sùn wọn báyìí náà, wọn sí ní mọbi tára wọn kù sí, wọn sì ní mọbi tára. There was a particular blogger then ní Abẹ́òkúta, ó wá kùn bí abi 2 years ago, tó lọ gbé nǹkan tí ò yẹ kó gbé. Wọ́n sùn ẹ̀ ní, kò sẹ́ni tó bẹ̀ kó tó lọ máa fi orí bẹ̀bẹ̀ tó fẹ́ settle ẹ̀ out of court. What are we saying? This is kíní yìí, ó wà obvious. Even Dìjìrìn Gọ́nsìn, ó ti mọ tó ṣe ń lo social media. Tí bàbá Ológun Dúdú yẹn bá lè wà máa sọ wípé àwọn ò gbọ́ sí, àwọn wà UK ń gbà yẹn, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí, ẹ má jẹ́ kó lè sọ àwọn èèyàn ṣe, kó lè má fi tiwọn, kó má fi kó bá àwọn ẹlòmíì tó ṣì máa ní ìdí ìrànlọ́wọ́. Àwọn kan tó ń contribute gan, Ọlọ́run, wọn ní ìfẹ́ Pásítọ̀ Àgbàlá Gabriel, because tó bá ní ìfẹ́ máa nìyí wíìtì nǹkan tí kìíní burúkú eléyìí káká ń fo oṣì káká yẹn ṣì wà ńlẹ̀, ó sì ń ní ilẹ̀, wọn ì tí ì rí ojútùú ẹ̀. If àgbàlagbà at that age, even ọmọ 40 years old, wọn ò gbúdọ̀ wá tébù ọ̀rọ̀ níwájú ọmọ 40 years old kó má take time ẹ̀ láti ṣe investigation, because they were saying one thing wípé ẹ àwọn ò ní access sí Àgbàlá Gabriel. Fine, ẹ̀ ní access Àgbàlá Gabriel, pé ẹ mọ̀ pé Àgbàlá Gabriel wà lórí social media. Kí ló ṣe yín tẹ̀ lọ sórí handle Àgbàlá Gabriel, kẹ wá lọ sí sórí timeline ẹ̀ gan bẹ̀, this is Bàbá Ológun Dúdú, kí gbogbo èèyàn wá ní kẹ wá ní kọ́ bá yín tag ẹ o, kọjá kíkì ní nǹkan ṣe bí there was a nìyẹn kọ́ reach out sí yín o. Wáyé táwọn ò ṣe wọ́n mọ nǹkan tó ń ṣe eléyìí ò ṣe anybody ò call wọn. Ìkà ni wọ́n, olè ni wọ́n, àgbàlagbà olè olè tàn òun ni wọ́n. Ọlọ́run tí wọ́n máa ràn yín lọ́wọ́ mà.
Àmín mà, God bless you ma. Hello.
Ẹ kú ètò.
Yes ma.
Pẹ̀lẹ́ mà, mo ní mo ní yàrá bọ́lá tó wá já sí
Ó mà sún mi báyìí, ibi tá a já sí báyìí, yàrá pálọ̀ la wà.
Ológun Dúdú yìí má dojú tèrè o. Ẹ́ tí ò bá dẹ̀ wá pé ṣebí wọ́n á dẹ̀ lọ gbẹnu dákẹ́ lára ọmọ tó bá dẹ̀ talent á máa bá ṣe wọn lọ. Wọn ò ní jẹ́ kíṣẹ́ owó àwọn dẹ̀ bàjẹ́ báyìí.
Àbí?
Lẹ́yìn tí wọ́n fẹ́ jẹ. Ara àwọn àtọ́wù náà rí nígbà kínní Adédoyin ẹ̀ kí lorúkọ?
Bàbá Ìjẹ̀ṣà.
No, ẹ̀ tó wọ́n fún lówó tó lọ kọrin rán.
Ẹ kí ni Adédoyin àbí?
Ẹ ṣe káṣírí padà wá tó pé wọ́n fún lówó náà tó lọ kọrin òṣì. Orin wèrè náà ló tún gbé àwọn àfáà tó gbélé lọ́wọ́ báyìí tó wá kọ pẹ́lẹ́. Àbírú bàbá wo wà nílé báyìí? Irú àwọn èèyàn wo?
Á ṣáà jẹun.
Ó bá wá fún wa báyìí, àṣà àjẹwò orí ibú wa tó wà nílé. Kí ló dé? Àbòsí ti pọ̀ jù náà. Wọ́n wá tún sọ pé ìwọ ọjọ́ rẹ̀ èèyàn tó bá yẹ kó tòótọ́ ló ọjọ́ rẹ̀ nìyẹn. Ọjọ́ rẹ̀ títí títí tó fi gbé sẹ́ni yẹn tó bọ́ sórí afẹ́fẹ́ tó sọ pé wọ́n ṣàmà gbóhùn lòun òjò ní Èkìtì, òun fẹ́ máa tẹ̀lé pásítọ̀ lọ ni. Gbogbo kíní yẹn la ṣáà wò ńgbà yẹn. Fún rẹ̀ ló ní kó ń kọ́lé síbẹ̀ yẹn fóun. Èmi ò mọ orú ewo àwọn èèyàn ti jẹ́ kó lè máa tó àwọn èèyàn ní ṣíṣe o. Ẹ jọ̀ọ́, ṣé bàbá lókojú ṣé tó gbójú dùn ìgbèrè ṣé wọn ò ní àwọn ọmọ wọn kò níyàwó, kò lọ́mọ ọmọ, kò lẹ́bí wọ́n lè bá wa bá sọ̀rọ̀? Ológun tẹ̀mí máa ń gbọ́ kíní ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò ń ṣe bó ṣe ń ṣe lélẹ̀, because I been listening to this Ológun in the 70s, in the 80s. So èmi tí mo sọ, mo ò kí ń ṣe ọmọ kékeré. I know Ológun, but kí ni problem wọn?
Tó bá lè kó bóyá pé ara rí lára àwọn ọmọ tí wọn ò gbọ́ràn sí lẹ́nu, ó better kan lọ tètè lọ wá bàbá wọn kọ́ lọ wá fi sólókùn mọ́bì kan. Because ọ̀rọ̀ ẹ̀ tí wá fẹ́ já sọ́jà báyìí. Ẹ́ ó ṣe part one, àwọn ọmọ làwọn ò mọ̀ ẹ́, wọ́n lọ sọ ló sọ pé pẹ́pẹ́pẹ́ o. Èèyàn kan fi private number, èèyàn fi private number pé gẹ́gẹ́ bí àgbàlagbà, ó dẹ̀ wá ṣe, ó ṣe record fún àà ó dẹ̀ wá múlẹ̀, kí ló dé?
DJ YK múlẹ̀.
Ṣé ìwà lọ́pọlọ ni ẹ wá múrò ẹ̀wẹ̀ èèyàn wá ṣe record, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni? Olóko dúdú táwa mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò kí ń ṣe bẹ́ẹ̀ yẹn náà. Findings ẹ̀ máa pé. Kí ló wá dé? Kí ló ṣẹlẹ̀ gan-an? Nǹkan mi ti wọ̀lú o.
Ẹ ṣe gan mà.
Kọ́lọ̀ kó ṣàánú wọn o. Wọn ò lè tó wọn kú, kò dẹ̀ lè dóore mọ́ àwọn ọmọ yẹn, kò lè dóore mọ́ àwọn fún torí gbogbo bó ṣe ń lọ apẹ̀lẹ́ tó dáwó ńgbà tó fẹ́ ṣe òkú wọn náà, everything tán ní ìrànlọ́wọ́ ẹ bá rán sẹ́yìn náà pé sílẹ̀.
Àmì o.
Níbo lòun wà? Wọ́n kọ́lé, wọ́n ṣe wò bàpẹ́lẹ́, wọ́n ṣe gbọ́n ṣàwọ́ àárí kò jáde ògbà yẹn, kò ṣọ̀rẹ́ o, kò gbọ́n gbà yẹn, ó dẹ̀ ń kọrin ewì o. Àbòsí olóṣù wọ́n wọ̀ ọ̀rá yìí.
Naija, ẹ ṣe mà.
Ẹ̀sùn.
Naija for show.
Hello, Ìyálájé.
Hello sir.
Hello, ẹ kúṣẹ́ o.
Ẹ ra ṣe, káàbọ̀ sórí ètò. Èyí tẹ́ ń pè mo rí mísàn gbogbo alá máa sọ̀rọ̀ àmì ká sọ̀rọ̀ ṣẹ́jú méjì méjì, èrò pọ̀.
Ọlọ́run á máa fún yín ṣe. Ṣẹ́rí bàbá ológun dúdú yẹn, àgbàyà báyìí. Àgbàyà gidi ni wọ́n. Tó bá jẹ́ pé tòótọ́ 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 èèyàn kan ló pè wọ́n pé private number kẹ́ni yẹn fi pè wọ́n tó sọ ọ̀rọ̀ fún wọn, tó dẹ̀ jáde síta, tó hàn ṣe investigation, tó dẹ̀ ṣe ìlórí yẹn, definitely wọ́n ti ní Àgbàlá Gabriel sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí wọ́n bá ní Àgbàlá Gabriel sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ní sáré jáde bẹ́ẹ̀ láti wá ṣe yìí. Ìyẹn number one. Ẹlẹ́ẹ̀kejì, ń bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ question kan. Ṣé lẹ́yìn tí wọ́n dáwó fún bàbá Suebebe fún Àgbàlá Gabriel, kọ́kọ́lé fún bàbá Suebebe, ṣé ó tún ní ànádá owó tó dá ságbàlá Gabriel lọ́wọ́? Títí ológun dúdú ní kọ́ wá kọ́ fún àwọn ọmọ àbí kọ́ wá ṣàkà, because kò yé mi.
Tó sọ̀rọ̀ 21 million èló kan.
Wọ́n tún ní additional owó lẹ́yìn tí ilé tọkọ bóyá lẹ́yìn tá a mọ̀ sí tí ológun nìkan olódúdú ológun dúdú nìkan ló mọ̀
Táwọn ò mọ̀ sí. Bóyá ológun dúdú ló dẹ̀ gbowó yẹn lẹ̀ tá a mọ̀.
because kò yé wa. Bàbá Suebebe gan ìgbà tó wà láyé kò ní kágbàlá Gabriel wá ṣe àkáǹtì fún un.
Kò béèrè pé owó iṣẹ́ kù.
Pé fún kínní ìgbà tó wà lọ tán ní ológun wá ń jáde pé kí wọ́n wá ṣàkáǹtì fáwọn ọmọ. In short, ẹ wò ó, kọ́lọ́ ṣàmàṣọ wà ọ̀rọ̀ yẹn, ó ní bó ṣe rí jẹ́, ó ní àwọn kan tí wọ́n ń dáná sí ní abẹ́ ìbọn tèmi kò fẹ́ sọ nìyẹn.
Ó ní ọ̀dà tù nínú.
Ẹ ṣe ọkúṣẹ́, ẹ máa báṣẹ́ lọ.
Ẹ ṣe gan. Yes. Hello. Hello. Yes ma.
Ẹ ra ma. Ṣe wà lórí live?
God bless you. A ṣì wà lórí live o.
Amen. Ṣe rí bàbá yẹn, wọn ò fẹ́ sọ òótọ́, irọ́ ni wọ́n pa. Gbogbo pé èèyàn kan pè wọ́n yẹn, èèyàn kankan ò pè wọ́n. Gbogbo nǹkan tó dẹ̀ lọ lórí social media pátápátá ni wọ́n gbọ́, wọ́n mọ bó ṣe ń lọ. Wọ́n fẹ́ lo Pásítọ̀ Àgbàlá Gabriel láti fi trend ní, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. Ṣe rí lóòótọ́, mo understand pé pásítọ̀ ń try láti lé lò, but it is high time he start acting. Wọ́n ní láti fi èèyàn kan ṣe scapegoat. And to my own no, I believe pé ó yẹ kó bẹ̀rẹ̀ látòrí Muyideen or kán láti wá sọ pé bí àtòrí Muyideen wá kéré, kó má sọ pé bí gẹ́gẹ́ bí voice note kan tí ẹ lára àwọn kan ní mo join group kan lórí TikTok tó sọ pé bóyá náà lára àwọn kí ni wọn tó sọ pé báwọn sọ pé nǹkan táwọn gbé sókè àwọn ò lè fọwọ́ ara wọ irú bàbá olórí burúkú, bàbá láyé bàjẹ́ yìí, bàbá tá a ti mọ̀ láti ìgbà táwa ti wà ní kékeré láti máa ń gbọ́ kí ìṣe pé bọ́lẹ̀ tí mo wí ara àárọ̀ mọ́.
Bẹ́ẹ̀. Ah, ẹ ti bínú. Ẹ má ṣe pé. Àmì ń gbà yẹn bọ́, ẹ má ṣe pé.
Torí wọ́n bí ọmọ títí wọn, wọn ò lè gbàdúrà pé kí ọmọ tí wọn kó tó ti ga kó káyè wá wálẹ̀. Kọ́ ni wọ́n ṣe máa ní ọmọ títí ẹ̀ tó máa tọ́jú ẹ̀ sábẹ́ títí ẹ̀, tí wọ́n wá mọ ọmọ lọ́mọ tí wàá torí pé wọ́n fẹ́ trend, wọ́n fẹ́ ògo wọn tó ògo wọn ti bàjẹ́, ògo wọn ti yé èpè, ògo wọn tó ti bàjẹ́ yẹn, ògo wọn tó ti yé èpè yẹn, àwọn fẹ́ fi orúkọ ọmọ ọlọ́mọ, àwọn fẹ́ fi gbé ògo wọn ga. Kò lè work bẹ́ẹ̀. Ó yẹ kí ẹ ó it's right time ṣe pé pásọ̀ mú irú bàbá òṣìṣẹ́, bàbá òfò, bàbá àdánù, bàbá àjàrà búkà yẹn, because ṣé bá mọ ẹ tẹ̀ ní this lady láti gbà tí mo ti mọ lady yẹn, Maureen, kí lórúkọ
Maureen Ìbádéjọ.
God bless you ma. Ọ̀rọ̀ yẹn ló mú sẹ́nu, and right from time mi ò rí bí tí gẹ́ ẹ sọ̀rọ̀ ẹni pásọ̀ kan kò bú pásọ̀ ní pásọ̀ kan tó kàn
No, Maureen Ìbádéjọ wá tún wá ṣe dáadáa o, because òun béèrè wípé káwọn èèyàn sọ sí ni, ó béèrè opinion àwọn èèyàn pé ṣé lóòótọ́ ni, òun ò sọ bẹ́ẹ̀ ni pé ó ṣí ẹ̀ ni.
Irọ́ ni girl
I was on her page.
ọdún èmi ò fẹ́ kí n má parọ́ fún yín, èmi ò kí ń listen sí.
Mo wá mo lọ́dà page wọ́n ní pé ẹnìkan comment bẹ́ẹ̀ yìí pé kó lọ sórí show Ìyálájé pé àwọn ọmọ yẹn kọ́, because àwọn èèyàn ṣépè fún ọmọ bàbá Súwèsè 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 bèbè ń bẹ̀. Mo wá ní báwọn kan wá comment bẹ́ẹ̀, wọ́n tag mi mọ́ tọ́ pé go to Ìyálájé court pé àwọn ti gbọ́ bá wá ní àókè o, pé torí òun rò gan, mọ́ ní Ìbádéjọ òun rò pé gan pé ṣé àwọn ọmọ ìṣe àfi ṣé wọn ò mórè ni, pé ṣáláì mórè ni wọ́n ni bó ṣe kọ́ nìyẹn.
Bóyá although to be sincere with you, mi kì í kàn máa ń kọjá lórí page, mi kì í dúró bẹ̀ because mi gbogbo ìgbà ló máa ń criticize. So mímí lẹ́yìn tí mo ṣe rí Pastor Gabriel lórí kíní ẹ̀ báyìí, inú ẹ̀ bí mi ní ìtì ẹ̀ mi kọ́lọ́n dájú mi ó dà kò tẹ̀ nígbà yẹn torí nǹkan tó ṣẹlẹ̀ ní
Ọmọlára Kẹ́mi Adé.
Mi gbogbo torí bí mo ṣe rí orúkọ yẹn.
Ó wà bẹ́ẹ̀, àwọn èèyàn gbé ká.
Nǹkan tí mi ti mọ̀ pé tóun máa ń ṣe nìyẹn. Tó mi ò rilẹ̀, mi ò wulẹ̀ dúró, mi tẹ̀ wò nǹkan tó tiẹ̀ ń sọ, mi mọ̀ nǹkan tó ń kà bọ̀ orúkọ yẹn lásán tí mo rí yẹn, inú ẹ̀ fi ń bí mi. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ mi fẹ́ kọ́ máa irú àwọn èèyàn tèmi nífẹ̀ẹ́ sí, torí mi sọ pé gbogbo nǹkan tó ń sọ nípa àpọ́sọ̀ tó kú, mi sọ pé bẹ́ẹ̀, mi sọ pé bẹ́ẹ̀ kọ́ bọ̀ èèyàn táwa ń rí tí gbogbo àjọ la ojú wa ṣọ́ọ̀ṣì èkó kọ́ kò mú owó, ṣé òun náà ní bùkátà tí ó ní family tiẹ̀ náà, family ẹ̀ wo ló ti ṣe síta kí wọ́n ràn lọ́wọ́ from one thing to another one? Tó ṣé òun náà ní ó ní láìsẹ̀ náà láti live now. Kò máa yìí fi tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ó wá ń gbọ́ tẹ̀yìn ẹlẹ́ni. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, irú àwọn bàbá òfò, bàbá olórí burúkú, táyé wọn
Ẹ ṣé gan Ẹ ṣe mà, ẹni ẹ má ṣe pé.